Yínká, báwo ni? Báwo ni ọ̀rẹ́? Mo wà o.
Níbo lo wà?
Mo ń jog náà ni. Seriously, mo ń jog ní kọ̀lẹ́ wọlé.
Alright, that's fine. And so báwo wá ní preparation wedding now?
Preparation, wo preparation yẹn gan wà stressful, but preparation lọ. Okay, event hall tó suggest fún mi yẹn náà la fẹ́ lò fún reception.
Yeah.
Then títí next week ó yẹ kí wedding gown mi dé láti Dubai.
Oh, okay.
O ṣé ọ̀rẹ́ mi jàre. O ṣé gan, kú àdúró tì mí. Yínká, èmi náà ń change now, mo ń try, mo ń change. Mo ti gbọ́. A ní mo ti gbọ́ sẹ̀. Alátẹnumọ́ ni ìwọ ọmọbìnrin yìí o. Mo ní mo ti gbọ́. Ó wà lára ẹ̀. O ṣé ọ̀rẹ́ mi, kú àdúró tì mí. Then they continue jogging mi, a máa ríra later now. Ó yẹ ká ṣe ìrira torí ọ̀rọ̀ ṣì pọ̀ tá a fẹ́ sọ.
Ẹ kò sí wàhálà ń gbà yẹn.
But kì í ṣọ̀rọ̀ orí fóònù, so ká ríra.
Èmi náà ṣe.
O ṣé ọ̀rẹ́ mi. Oh, serious. Okay dear. O ṣé ọ̀rẹ́. O ṣé gan.
Jẹ́jẹ́, ṣí gate fún mi. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀, madam o. Hey, baby. Come on, work out. Hey, I'm fine.
Báwo ni ìfẹ́ mi?
Hey, baby. Ah, ara ẹ tutù.
Ìfẹ́ mi, kí ló expect? Ah,
Come on, work out kẹ́.
ah, mi ò ní choice o. Mo ní láti rẹwà fún ẹ, mi ò lè afford kò wò ta.
Ah, ìwọ náà mọ̀ pé mo lè wò ta.
Ó tẹ̀ tó bẹ́ẹ̀.
Ìwọ nìkan ni mo ní.
Ibo ló dà?
Ah, mo ń lọ síbi iṣẹ́.
Kí ló dé? Rárá rárá, Kúnlé, Kúnlé, jọ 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 jọ, má gbé yẹn dé. Ìwọ ló ní kí n wá lọ weekend lọ́dọ̀ ẹ̀. Ó dẹ̀ yẹ kí n ti lọ látàlẹ́ àná, ó tún ní kí n dúró dàárọ̀ Monday. Rárá rárá rárá.
Yes, èmi mo ní kó wá lo weekend, but mo ní láti lọ ibi iṣẹ́ ní Monday.
Rárá, Kúnlé, tó bá yẹ wá ní wàhálà mi pọ̀ jù, wá ní mo oní wàhálà ni mí, mi ò fẹ́ wàhálà o, mi ò fẹ́ wàhálà, rárá. Ah ah.
Ó ní ení ní Monday, mo ní láti lọ ibi iṣẹ́.
Èmi nìkan ò lè dá dúró sínú ilé láàyè náà. Mi ò gbà, èmi nìkan máa dúró sínú ilé tó tóbi tó báyìí. Mi ò fẹ́ wàhálà o, tó bá yẹ wá ní wàhálà mi pọ̀, mi ò fẹ́ wàhálà Kúnlé, má múnú bí mi láàárọ̀.
Ó ní ení ní Monday.
Rárá rárá, mi ò gbà.
Okay, oh, kí n má lọ ibi iṣẹ́.
Má lọ.
Ah, jẹ́jẹ́ tí gate yẹn padà. Okay, mo lọ mọ́, smile. Come on, kí ló ń ṣe ẹ́? Rẹ́rìn jọ.
Tó bá yẹ wá ló ní wàhálà ni mí.
No, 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 rẹ́rìn.
Mo ti gbọ́.
A very big smile.
Mo ti gbọ́ o.
I love you.
I love you too. Bóyá wọ́n wọlé wá lọ jẹun. Yeah. Oní fruits nìkan ló fẹ́.
Yeah. Thank you. Okay.
Ah, let me get you cutlery. Mo ti pàpẹ́. Mo ń bọ̀, má bínú sí ẹ.
Mo bínú sí ẹ, mo lè bínú sí ẹ náà. Tó bá ti pẹ́ máa lo ọwọ́ mi o. Mi dẹ̀ ní fọwọ́ máa dẹ̀ ló bẹ̀.
It's here.
Thanks, man.
Mm-hmm.
Okay.
Fìdí.
À ṣe tiẹ̀. Owó yìí tí mo ti ń fìdá láti jọ nǹkan. Kódà o, kódà ó ti ń ṣe tẹ́ǹsì òkè.
Má okay, má bínú.
No problem. So, try and enjoy.
Yeah.
No, no, okay.
For real, I'm giving you for real.
Okay. Mm.
Márùn kankan.
Yeah.
Márùn pé kí ni màá ever ṣe without you there.
Everything. Kò sí. Kò sí kankan.
Yes, really, kò sí. Just want you to stay with me all through. Will you do that for me?
Ah, mi ò lọ́bi kankan. Ibi báyìí ni mo máa wà. Mi ò lọ́bi kankan.
I love you.
I love you too, darling. Really, ṣé wọ́n enjoy fruit ẹ̀?
Okay, since tó ní kí n máa jáde lọ bí iṣẹ́, ṣaṣá lè jáde ṣeré lọ, èmi àti ẹ̀.
Wọ́n tó bá ṣàti wà lẹ́gbẹ̀ẹ́ mi, fine, a lè jáde. Kí ni náà ó dé fi mí ṣe ẹ̀yẹ? At least so long wá ṣàwà lẹ́gbẹ̀ẹ́ mi, àlejò máa lọ ni.
No. What's that àbí with that?
I'm okay with that.
Àbí kẹ̀ kí n gbé ẹtí mọ́tò kájọ lọ bí iṣẹ́.
Rárá o, mi ò ṣe síbi iṣẹ́ yẹn. Mi ò ṣe síbi iṣẹ́ yẹn, Kúnlé. Mi ò ṣe síbi iṣẹ́ yẹn. Àṣẹ.
Yẹmi, a máa jẹun ṣọmọ.
A máa jẹun. Tí má ti padà, ṣe bẹ́ẹ̀ mi náà padà síbi iṣẹ́ tèmi, tí má ti padà, ó lè máa lọ bí iṣẹ́. Mọ́ nísìnyí, àjọ wà níbí ni tí máa fi padà.
Come here. I love you.
Love you. Love you too, darling.
Má dalẹ̀ ìfẹ́, má dojú ti fẹ́. Ṣe ibi èdìdí ìmùlẹ̀ ìfẹ́. I'm wondering if you could live the life I want in you. So our love can live forever without this bloody animal. Hey,
Òjò oúnjẹ ẹni.
Ẹ mú máa jẹun, mo ń kàwé ni, mo ń prepare fún Bible study tí màá ti prepare tó máa jẹun.
Ọláyẹmí, ọmọge, ayé gba
Kí ló tiẹ̀ máa ń rí kà gan-an? Wàá kàwé kàwé kàwé. Ṣáàjì jẹun ló jẹ́ máa tó tutù ń sìn. Ṣe bó rí Kẹ́hìndé ó ti ń jẹ oúnjẹ, ó ti máa tó parí oúnjẹ tiẹ̀. Ó yá, gbéwèé sílẹ̀ kó jẹun. Kẹ́hìndé,
Ma,
mo tiẹ̀ ní kí n béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Kí ni nǹkan gan tó rí ní ọ̀rọ̀ ọmọdé Yẹmí yẹn gan-an? Tó yẹ pé kò bẹ̀rẹ̀ sí í ṣe wàhálà yẹn, wàá ṣe gbá o, yẹn wàá ṣàwọ̀ o, wàá bá kinní kan ṣe o, kinní kan kinní kan o. Kí ló fà á náà?
màmí, ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè question kan lọ́wọ́ yín? Ẹ jọ̀ọ́, ta lẹni tó sọ fún yín? Màmí, ẹ jọ̀ọ́, wèrè wo ló sọ fún yín?
Ṣé ojú ìdùnnú náà àgbàlagbà èmi ṣáà nìyá yín, àgbàlagbà ni mí.
Màmí, tó bá sọ fún yín, ẹ lè mọ̀ ta lẹni tó sọ fún yín. Ẹ jọ̀ọ́, wèrè wo ló sọ fún yín?
Kò sẹ́ni tó sọ fún mi, kò sí wèrè nílé mi. Mi ò ní wèrè sílé, kò dẹ̀ sẹ́ni tó sọ fún mi. Kò sí wèrè inú ilé mi. Ẹ ṣé o rò pé mi ò ń rí ẹ gbogbo bí wàá ṣe máa wo fóònù, wo fọ́tò àwọn nǹkan tí ò kọ̀ọ̀kan wa lẹ́nìtì káàkiri inú ilé? Wọ́n tèmi ni mò ń sọ fún ẹ yìí o, tó bá gbọ́ràn o, mo ní kó fi sílẹ̀ kó jẹ́ ó ṣe tó bá fẹ́. Fi sílẹ̀, má ní lára, fi sílẹ̀ sí tiẹ̀. Òótọ́ ló ń bẹ́ẹ̀ sọ yẹn. Ṣé kí gbogbo òótọ́ ọ̀rọ̀ kó máa bí ẹnu? Mi mọ nǹkan tó ń bá kiri gan, kí ló ṣe ẹ́? Mo fẹ́ máa gbọ́ràn rárá. Kéde sọ̀rọ̀ ẹ̀, mo bẹ́ẹ̀ sọ, mo bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀ o, mo bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀ o. Mo ní kó fi ẹni ẹlẹ́ni sílẹ̀, ó lóun ò fẹ́, ó lóun ti réyàn tó ń fẹ́ fẹ́, then kí ló tún kù? Ẹ́ mo bẹ sọ ò, torí nǹkan tó bá máa bá ti bẹ̀ bọ̀ kò kàn mí o, ṣo ti gbọ́? Ìwọ ló mọ̀, màá fi ẹ́ lẹ̀ ni.
Ọláyẹmí, ọmọge, ayé gba jẹ́jẹ́, rọra ṣe bówú aláǹtakùn ṣe fẹ́lẹ́ tó ló ń gbé aláǹtakùn láì fararó. Jẹ́ kí ìfẹ́ wa dùn, jẹ́ kí ìfẹ́ wa tòrò, jẹ́ kí ìfẹ́ wa ó lárinrin. Má dalẹ̀ ìfẹ́, má dojú tì fẹ́. Ṣèyí bí èdìdí ìmùlẹ̀ ìfẹ́. I'm wondering if you could live the life I want in you. So our love
30 to 50,000 people are believed to be trapped inside Raqqa.
UN Refugee Agency says not only are they being denied a safe
Yes, then.
Ó wà ní àwọn jewelry kan tí mo rà fún wedding wa.
passage to escape, they're being targeted as they attempt to flee, a violation of
Okay, ṣebí wọ̀ ni. Mo mọ̀ kó máa fine.
Ó make sense gan.
Dẹ́ máa fit I know.
international law.
I'm sorry, ṣé o lè fún mi time díẹ̀ kí n wo news ìtàn?
The U.S.-backed Syrian Democratic Forces, or SDF, has made significant gains
Rárá o, èmi fẹ́ wo Telemundo, ó ní series kan tí mo ti ń wò náà.
No, o lè wò yẹn sìn.
since it began its Raqqa offensive more than a month ago.
Oh, I'm so sorry, mo ní láti wo news.
The SDF has surrounded the city, breached an ancient wall, and is
Látàárọ̀ ló ti ń wo news náà tó wá ní kí n má.
Ẹ
pushing through
Kí ló jàre?
wọ́n sọ you can't do that. Má change channel yẹn o, má ṣe bẹ́ẹ̀.
Kúnlẹ̀ ò lè sọ yẹn fún mi jọ, mo ní mo fẹ́ wo Telemundo ní sọ pé o fẹ́ wo stock, kí ló kàn mí pẹ̀lú stock?
Many as 3,000 ISIL fighters still there.
Jókòó jọ.
ISIL fighters are doing.
Did you just change the channel?
Felt anybody would mistrust a woman like me.
Yemi, mo wo news now.
Mo fẹ́ wo
Can you just take it back?
Forgive me for being just as judgmental as all of the rest.
nílẹ̀ jàre. Fi mí lẹ̀, ó ní mo ní mo ń wo series, àtàárọ̀ kan ló ti ń wo news fún mi.
Mo wo news tó ní ṣe pẹ̀lú iṣẹ́ mi.
Àtàárọ̀ ló ti ń wo.
When you wanted to know if I was innocent,
Fi mí lẹ̀.
Can I have my remote?
Wọ́n jókòó, má máa pariwo mọ́ mi.
It isn't necessary for you to.
Jókòó kó jẹ́ kí n wo Telemundo. Stock tẹ̀ ń wò látàárọ̀ nǹkan.
I know the answer.
Jókòó jọ.
Okay?
Ọ̀gbẹ́ni mú sítì, ó bá dẹ̀ sún ẹ kó wọlé lọ sùn.
Bring me another one, please.
I think you've had enough, Thomas. I'm sorry, but we're all very tired.
That's all right, Samaniego. That's fine. Excuse me. Will you be able to sleep tonight? Is your conscience clear?
Àfi kọ́ lóun ṣàánú ọ̀gá wa yìí o, kọ́mọ́jọ́ ọmọbìnrin yìí ní ọ̀pọ̀ ọ̀gá wa o. Kí là ń wà sí báyìí?
I just need to sign that.
It was a beautiful day when he said, "Let there be light."
Hello? Ah, what's up, Kunle? I'm fine, thank you. Mo wà. Eh. Ah, kò dẹ̀ wá rí bó ṣe rò ó, mo máa ń bá sọ̀rọ̀. You know I talk to her. Okay, calm down. Ṣe sùúrù. Okay. Mo ti gbọ́. Máa bá a sọ̀rọ̀. Àbá, trust me now. Ìbú ọmọ kó máa ń gbọ́rọ̀ sí mi lẹ́nu. Mo ti gbọ́. Má worry. I will talk to her. Ìwọ relax. Okay. Kò sí wàhálà. No, mo wà nílé. Mm-hmm. All right then. Èmi náà máa pè afterwards. Má worry. Expect call me. One of them are changes. All right, okay. Ah, Yẹmi.
Wow.
Mo ti gbọ́ títí ẹ tó bá gbọ́ títí ẹ.
Mo ti gbàgbé.
Oh, okay. Then Yẹmi, ó mà tiẹ̀ ní nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ fún ẹ.
Ṣé kò sí?
Wá, kí ló ṣe wà àti Kúnlé?
Kí ló ní mo ṣe fún òun báyìí?
Yẹmi, ṣe mọ̀ pé mo mọ̀ ẹ́ dáadáa. Mo mọ̀ ẹ́ dáadáa. Sórí, èmi kò fẹ́ sọ fún ẹ ni, ó ní láti calm down fún bọ̀bọ̀ yìí. Because bọ̀bọ̀ yìí love ẹ. Mi ò rí reason tó ṣe máa bá fa wàhálà all the time. Ó ò ní ìdẹ. Bọ̀bọ̀ yìí love ẹ. Ó ní láti calm down.
Kí ló ní mo ṣé mo bùjẹ lọ́rùn àbí mo mú lọ́rùn so? Èwo ni gbogbo ẹ̀ ló ní mo ṣe fún un?
Ẹ nǹkan tèmi ń bẹ sọ kọ́ nìyẹn. Yẹmi, Ojú gbogbo wa ló ń rí nǹkan tó ń ṣe. You are always looking for trouble. Every little thing báyìí ló máa fi flare up. You are always nagging. Oh, dẹ̀ ní ìdẹ̀. This guy really loves you. So kí ló ṣe wọ́n náà? Calm down.
Yínká, kí ló ní mo ṣe? Ó mọ̀ pé mo ti ń ṣọmọ gidi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó mọ̀ pé tó wá jẹ́ ti tẹ́lẹ̀ ni. Ah, ọ̀rẹ́ mi ò nice tó bẹ́ẹ̀.
Ẹ dúró. O so tó bá yẹ pé o ò ṣe good girl, o máa tún ṣe ju nǹkan tó ń ṣe yìí lọ, àbí? Ẹ Yẹmí, mò ń sọ fún ẹ. Ẹ sí Yẹmí, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Bọ̀bọ̀ yìí ẹ ó love ẹ. Mi ò dẹ̀ rí reason tó ṣe ń fòrò ẹ̀mí ẹ̀. Ẹ tó o bá nag lẹ́nì ẹ jà lọ́la, wàá pariwo mọ́ lọ́tùnla. Ó ò dẹ̀ ní ìdẹ̀. Àwọn Yorùbá gan sọ pé ọkọ lólówó orí aya. I mean, learn to be submissive. Ẹ Yẹmi, ṣo mọ̀ pé ọ̀rọ̀ èmi àti ẹ ó ti kúrò ní ọ̀rẹ́, a ti di ọmọ ìyá. Mi ì dẹ̀ lè rí nǹkan tí ò da nílẹ̀ báyìí kí má lè pè é, kí má lè sọ fún ẹ. Àwọn Yorùbá gan sọ pé ọkọ lolówó orí aya. Kí ni problem ẹ? Hábà.
Yínká, mo ti gbọ́. Advocate, mo ti gbọ́. Màá wá nǹkan ṣe sí.
Ṣé nǹkan tó máa sọ nìyẹn?
Yínká, mo ti gbọ́, màá wá nǹkan ṣe sí. Ṣá máa wọlé?
Ah,
Ṣóúnjẹ wà nílé? Ó mo máa jẹun o.
Did we just catch a ghost? Oh, yeah. We put a ghost in a box!
Hello? Ẹ káàsán o. Yes, Yẹmí lè ń bá sọ̀rọ̀. Dáre. Dáre o. Ah, ìgbà wo ló dé sí Nàìjíríà? Moreover, ibo ló tiẹ̀ sí? Mi ò tiẹ̀ fẹ́ mọ̀ ìgbà tó dé. Ta ló fún ẹ ní nọ́mbà mi? Báwo ló ṣe rí nọ́mbà mi? Ẹ̀hẹ́n. O gbọ́ pé mo fẹ́ ṣe wedding and so what? Lẹ́yìn ọdún mélòó? Ọdún 5? Ọ̀gbẹ́ni, má pè mí mọ́. Gbà tó wá dé yẹn, mi kúrò. Kí ló ń pè mí fún? Káàbọ̀. Kémi wá rí ẹ. Fún kí ni? Wo nǹkan tó bá fẹ́ send kò send ẹ̀. Àmọ́ má pè mí mọ́. A ní kó má pè mí mọ́, kó send nǹkan tó bá fẹ́ send. Ẹ̀hẹ̀n, káàbọ̀. Jọ kúrò lórí fóònù mi àtẹni tó fún ẹ nọ́mbà mi, ẹ̀yin méjèèjì. Mi ò kàn sí ẹ fẹ́ mọ ẹni tó fún ẹ nọ́mbà mi. Má pè mí mọ́. Mo ti fẹ́ ṣe wedding pẹ̀lú ẹlòmíì. Ó dẹ̀ ti tán nìyẹn. Nǹkan tó bá wù tó fẹ́ send, send ẹ̀. Nonsense, ìbàjẹ́ òṣì. Wọ́n fẹ́ bá fàájì mọ́ mi lára. Ọ̀rẹ́.
Ah, babes, what's up?
Bóòní kó wa o.
Ah, bolo tí wọ́n ń dàbọ̀?
Ó jàre, àwọn preparation pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ ni mo sáré lọ ṣe dẹ̀.
Ó ga, latest bride in town.
Ah, ó jàre.
What's up? How far?
Èyí tó ń ṣiṣẹ́ ní táìmù yìí, ṣó ní lọlé ni?
Mo Yẹmi, ṣorí proposal tó wà wájú mi yìí, tí mi bá parí ẹ̀, ó máa affect iṣẹ́ mi lọ́la fún. Files ló kúnlẹ̀ yìí, I still have to attend to them.
Ọmọ wa ṣe oríṣẹ́ o.
Àbó ò rí báyìí.
Bóò ni?
Báwo ni?
Bí mo ṣe ń rántí ìsìn kí n tó gbàgbé kí n tètè béèrè lọ́wọ́ ẹ̀. Bọ̀bọ́ ẹ̀ ń kọ̀.
Tósìn. Ó Yẹmi, bí mi ṣe wà yóò ti sú èmi o.
Kí ló ṣẹlẹ̀?
I'm tired. O ò lè believe pé kí Tósìn máa o ò lè believe pé kí Tósìn máa jẹ́ kí mi mọ̀ pé òun mú obìnrin lọ sọ́dọ̀ àwọn parents òun.
Gist.
Kò ń ṣe gist o. Ó pè mí fúnra rẹ̀ jókòó pípẹ́pẹ́sẹ́ o, ẹ̀yin ká o, ẹ̀ òun mọ́mọ kan lọ sọ́dọ̀ àwọn parents òun, kinní kan, mọ́mí òun wá like ẹ̀, daddy òun wá adore ẹ̀.
Kí ló ṣe wọ?
Jọ Mi mọ̀ pé bẹ́ẹ̀, mi mọ̀ pé wọn náà máa béèrè lọ́wọ́ mi o. See, I'm just tired. On a more serious note, I'm out of this.
Wo ọ̀rẹ́, pátí ẹ̀ tì, má jẹ́ kọ́kùnrin kan fún ẹ lápá tension. Má jẹ́ kọ́kùnrin kan gbẹ̀mí ẹ̀ gbóná at all.
Èmi kò tẹ̀sí pàtì because me well, I'm tired. Báwo ni Kúnlé ń kọ̀?
Kúnlé, ó wà, ó yẹ kó ti délé.
Ó wà.
Ẹ ó wọ̀, ó yẹ kó ti dé láti fi ṣe. Ó mọ pé gbogbo preparation tèmi ń lọ látàárọ̀ dé lálẹ́ yẹn kò jẹ́ ká rí bí ríra lọ títí.
Àfikún yà jẹ́ bẹ́ẹ̀ torí a ní láti máa check ẹ lóòrèkóòrè.
Ìtumọ̀.
Ìtumọ̀ ní pé kò sára tó lè dá.
Ah, Yínká, wò ó jàre.
Ah, ìwọ.
Ah, wo.
Ń jẹ́ kí n round up gbogbo iṣẹ́ tí mo wà níwájú mi járe.
Ó mi lọlé, mo fẹ́ lọ jẹun látàárọ̀, mo fẹ́ jẹun.
Yẹmi, àánú ẹ̀ ṣe mí o.
Kí ló ṣẹlẹ̀?
Torí oúnjẹ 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 kó má lọ jọjọ wedding tí wedding dress ò ní gbà ẹ̀.
Ọ̀rẹ́, ṣó dìgbà tọ́rùn mi bá tó gùn nu wedding gown?
Jẹun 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 jẹun.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n jẹ́.
Jẹ́ mo fọlọ́ ń ṣọ ẹ.
A máa máa ríra lé.
All right, babes.
Yínká baby.
Ah, báwo ni Alpha?
Báwo?
Mo rò pé ó ti lọlé ni.
Wà ókè jàre. Mo kàn ní kí sáré tidy up àwọn documents wọ̀nyí kí tó máa lọ. How far ṣáà ń bí the credit wa?
Ah, wọ́n ti credit wa yẹ.
Ó dẹ̀ ti make sure kó ti document everything, right?
Kí n kò parí proposal yìí nìkan ló kù.
Okay, but eléta tó wá ń ṣiṣẹ́ létí time dẹ̀ ti lọ náà o.
Tired. Ti rẹ̀ mí náà.
In fact, ó lágbára. Mo dẹ̀ fẹ́ bá ẹ sọ̀rọ̀ kan o. I don't know how you feel about it. Mi ò mọ schedule ẹ. Because I'm just thinking pé bóyá tó bá mind bóyá kájọ jáde. Let me just take you out. Just go out and just hang out, you know? Ká kàn jọ jáde, kájọ.
Well, I really don't have much doing. But in like 30 minutes or thereabout, you can wrap up.
30 minutes. 30 minutes náà pẹ́ jù náà. I think that's okay by me.
Mm.
All right. Jọ. Bí mo ṣe ń bọ̀ láti ọ́fíìsì mi sìn, I saw a lady walking around, a lady tó ń kọjá. Ó dà pé ọ́fíìsì ẹ̀ ló ti jáde.
Yeah, she's my friend.
Your friend. Wow, that's nice. That's nice. She's a very cute girl. Ṣé o ní mind bóyá kájọ kó tẹ̀lé wa? Kájọ lọ.
Ah, wá. Ṣé èmi ló fẹ́ gbé jáde ní àbọ̀ rẹ̀ mi?
Actually, ìwọ náà ni, but èmi kàn feel pé bóyá kó náà ó mọ̀. Ká kàn jọ kí gbogbo ajá pé mẹ́ta sódà ó mọ̀. Ó lè máa wà a little bit lively.
Ṣé o fẹ́ gbọ́?
Okay.
Kò lè ráyè.
Ah, ah, kí ló dé? Ṣèbó ṣe kúrò ní?
Ó ní nǹkan tó fẹ́ lọ ṣe ni.
Ó ṣe kúrò níbí ni now. Kò lè ráyè kẹ̀.
Kò lè ráyè.
Ah, ọ̀gá àgbà ó lágbára ń gbà yẹn o. Àbọ̀ ìwọ náà ńkọ́? Ṣe
Ṣoré mi gan tó tiẹ̀ ń sọ yìí gan, èmi gan mo ṣe wà, èmi ò ráyè.
ah, ah,
Mo ṣe rántí ń sìn ni pé mo gbọ́dọ̀ délé before 10 p.m. Time dẹ̀ ti ń lọ.
o fẹ́ délé 10 p.m. Ah, but a couple of seconds ago, only you available pa lè jọ lọ now.
Eh, that was ìgbà tí mi ò rántí, bọ́ ń sìn mo ṣe rántí pé mo ní láti délé.
Ah, ah.
And you know, wọ́n náà wo time kí n tó ní mo parí iṣẹ́ tí mò ń ṣe and everything, ó máa ti wọnú ara wọn. So mi lè ráyè.
Kò mí náà mo lè dúró kó parí ká dẹ̀ jọ lọ. No, there's no problem in that.
Akin, mo ní mi ò ráyè.
Ah, ọ̀gá o. Well, if that's the case, mi ti ń lọ lẹ́yìn ẹ̀, mo ti close. All right, take care.
Àríra lọ́la.
Oh, all right, thank you.
All right, go take care.
Okay.
Honey, okay, what did you ṣe?
Okay. Ọmọ tí ń múra nìyẹn o, kí n sáré lọ sí ọjà, mo fẹ́ sebẹ̀ for the week for ẹ̀ kí n gbé sínú fridge. Or what do you think?
Mm-hmm. That's very thoughtful of you.
Okay.
Ọmọ mi tó àti mo wọ́n náà, mo bedside mi kò draw to one jẹ́ mi
Okay. Alright, alright, alright then. There, aṣọ yìí ó fún mi bákan bákan ni. Àbí mo ti sanra ni?
Lótìtọ́, ó ti sanra a little bit more. Like you've added up a little bit.
Mo ti sanra.
Ẹ díẹ̀ díẹ̀ náà ní ṣá.
Kúnlé, mo ti sanra.
Ẹ ó sanra díẹ̀ sí i.
Pẹ̀lú gbogbo exercise tí mo ṣe, mo ti sanra. Tí màá jí láàárọ̀, kí gbogbo ayé tó jí, tí màá máa sáré kiri, mo ti sanra.
Wọ́n náà ló béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, then I have to be truthful.
Tẹ bá ti ń wò ta ẹ̀ ṣòro mọ̀. Tẹ bá ti ń wò ta lobìnrin máa ń sanra lójú yín. Ah, Pẹ̀lú gbogbo exercise tí mo ṣe, tí màá jí láàárọ̀, tí màá máa sáré kiri, mo tún ti ń sanra.
Honey, no. Bí mo ṣe mean nǹkan ẹ̀. Nǹkan tí mò ń gbìyànjú àti sọ ni pé ó ṣe lè shed weight díẹ̀ sí. But look, gbogbo bó bá ṣe wọn nǹkan rí, to me, you always be beautiful and I always love you.
Mo ti gbọ́.
Come on.
Mo ti gbọ́ náà.
Wá, ta ló fẹ́ ṣàkọsí gangan tó fi ń complain kó sanra?
Ẹ mi ò lè ṣe kán wá gbọ́kọ mọ́ mi lọ́wọ́, kí ló dé?
No, you àbí wọ́n fẹ́ lọ bọ́kùnrin tó fi ń complain ó sanra ó sanra. Ṣé bí mo wọ̀?
Ah, mi ò lè jẹ́ kí ọ̀kan wá gbọ́kọ mi o.
I love you.
Ní ajẹ́ tètè lọ sọ́jà.
Okay.
Àwọn olórin kọrin tiwọn, kí ni ń ṣẹlẹ̀ ní yàrá òkè? Àmọ́ báyìí àrá làwọn kan ní ń sán, àmọ́ nǹkan tí ń ṣẹlẹ̀ ní yàrá àtọ̀gá o.
Oh yeah.
Ṣebí vegetable náà ti dà.
Yeah. Ǹjẹ́ what do you want?
Mo fẹ́ rí yín ní ọ̀gá mi.
Okay.
Mo kọ̀ wò ó pé bó ti wọ Ọlọ́run ni mo ń sọ láǹgbà mi, ọlá Ọlọ́run sì pọ̀. Màdàmú náà èyí sanra jù, ẹ bá mọ́ kó wọn mọ́ra
Ah,
Are you stupid or something?
kẹ́ mọ́.
My dear, irú nonsense wo ni?
Please. Òun kẹ́tí sọ̀rọ̀ tí màá sì ìyàwó mi sọ.
Rárá, bẹ́ẹ̀ kọ́.
Ó yá wèrè ni. Orí ẹ̀ dàrú ni.
Nǹkan tí ń ṣe bọ̀bọ̀ ẹ̀, mo ti ní kó jẹ́ ká mú lọ sí mental hospital, ó ò dá mi lò.
Get back to the gate, idiot.
Get out of here!
Ẹ ṣe.
Irú àrífín wo ni?
Ṣé o mọ̀ pé ìwọ ló dá gbogbo kíní ilẹ̀? Ìwọ ló dálẹ̀. Èmi ń lọ ń tèmi nìyẹn.
Mélòó nú oró nínú ohun tí mọ́mí ń ṣe? Mélòó nú o sọ nínú ohun tí màdàmú ṣe? Agbára rẹ máa pọ̀ ojú ti vampire lọ. Mélòó ni màá ro àfi kí n ṣá máa dákẹ́? Mélòó ni màá ro àfi kí n ṣá máa dákẹ́? Kí èèyàn báyìí kó sì lọ fowó ọwọ́ rẹ̀ kó lọ fi ra kú lọ́jà kó mọ́ mu bọ̀ lé pé ikú jọ o, pa mí o, pa mí o, pa mí o. Màdàmú ni ó padà pọkùnrin yìí o. Nínú Fatima dálá rẹ̀, màdàmú ni ó padà pọkùnrin yìí. Àmọ́ kó tó di pé ojú mi ò rí bí ń ya wá nǹkan sí sọ̀rọ̀ lẹ̀ kó tó di pé bọ́bá jẹ́ ìwọ̀nà rán ò lè kán lẹ́yìn kí á ní.
Get the boys. Never killed a king before. Trigger, I come from Paris. Please, read this. You're the heir of Thane. I am.
Mummy.
Báwo ni Fọlábí?
All right.
Ìtúni.
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi náà ni jàre, I don't know.
Ṣé nípa ọ̀rọ̀ Kúnlé?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí n kúkú pe dádì kó kúkú ṣàlàyé lójú wọn. Dádì! Dádì!
Mo ti fẹ́ ṣe tán.
Ẹ máa bọ̀.
Mo fẹ́ ṣe tán sí.
Ẹ wo Fọlábí ló ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ láàárín àtẹ̀gbọ́n ẹ̀.
Oh God. Bẹ́ẹ̀ ta Fọlábí, ẹ láìkẹ́ máa disturb èèyàn ṣá. Mo sọ fún yín pé mo ti late ibi tí mò ń lọ.
Ẹ má bínú.
Ó ṣe jẹ́ kí n dé Afọlábí.
Daddy. Ẹ wo nǹkan tí ẹ̀gbọ́n mi fẹ́ dáwọ́ lé tí ẹ bá tètè kọbi ara sí, agbára yín ò ní ká o. Ṣé rí ọmọbìnrin tí ẹ̀gbọ́n mi fi tó pè láfẹ́sọ́nà yẹn, ó kọjá agbára ẹ̀. Ó gbóná kọjá ajere ni. Agbára ẹ̀gbọ́n mi gan ò ká. Àlẹ́ hànà lè yàn.
Ah, bet Afọlábí, please. Ṣé nǹkan tí ò ń sọ yìí ṣó dá ẹ lójú? Ṣé òótọ́ ni ṣá?
Ṣé nǹkan tí o fi ojú ara ẹ rí ló ń sọ ni? Àbí nǹkan tí àwọn èèyàn sọ káàkiri? Ẹ àwọn èèyàn máa fẹ́ràn àhesọ gan.
Kí ló kàn mí pẹ̀lú àyè sọ mọ́ mi? Mo ń sọ nǹkan tó ń bà mí lẹ́rù tó pé tá a bá dẹ̀ ṣọ́ra, ó máa kàn yín lọ́jọ́ iwájú.
Ó dáa. Ọlọ́run ní jẹ́.
Ẹ̀gbọ́n mi ò lè fẹ́ arábìnrin tá à ń sọ yìí.
Tó burú tó yẹn ni.
Ẹkùn àmọ́ mi tẹ́ ẹ bá rí bó ṣe máa ń mi ẹ̀gbọ́n mi lé níṣẹ́jú ìṣẹ́jú ni o.
Dádì, dádì, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí i.
Ẹ yeah. No, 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 no. You do know what?
Ṣé mọ̀ pé wọ́n pọ̀ lọ́wọ́ mi?
No. Ní sùúrù wa.
Wọ́n pọ̀ lọ́wọ́ mi o, kò sílẹ̀ tí mo fẹ́ fi tayò náà àwọn méjèèjì o.
Sùúrù náà. Gbọ́, o ti like statement yẹn jù, wọ́n pọ̀ lọ́wọ́ mi, wọ́n pọ̀ lọ́wọ́ mi. Let me talk.
Ìgbéyàwó bá ṣe ṣe kán dàrú o.
Àfọlábí, wọ́n ní àwọn Yorùbá ló máa ń pa òwe. Wọ́n ní a gbọ́ ẹjọ́ ẹnìkan dá àgbà òṣìkà ní. Á láti pe ẹ̀gbọ́n ẹ̀ Kúnlé. Ká gbọ́ tẹnu ẹ̀, òun ni a fi mọ, òun la máa fi mọ ìgbésẹ̀ tó yẹ kí àwa òbí ó gbé.
Ó
Àwọn bẹ́tà o.
So
bẹ́tà ẹ bá wa sọ, bá mi sọ fún Kúnlé pé kó wá rí wa.
òun náà ni ìwọ náà ló, yeah, ìwọ náà ló máa sọ yẹn.
Màmá má sọ fún.
O ti gbọ́?
Ẹ kí ẹ wo ebi ń pè mí, mi mọ̀ bí ṣó ti dáná tán kitchen.
Ó lọ bá bí pé ó yẹ kó oúnjẹ ti rẹ́dì.
Ikú làgbà.
Ẹ ṣe
Oúnjẹ o.
Ó yọ lára
ẹ ṣe gan.
Bye.
ẹ.
Anyway, mami.
Mo rò pé ẹlẹ́fẹ̀ẹ́ jáde ni.
Àbí jọ tí honorable bá ti dé, ṣáà pè mí kí n lè tètè padà.
Ẹ má pẹ́ o.
That's my baby.
Bébí wo?
Ah, baby ne. Look at it.
Ẹ jẹ́ káwọn ọmọ yín rí i.
Ẹ bẹ ní kó jókòó sí. Ẹ jọ. Anyway, let me go first.
Kẹ́ bá wa ra nǹkan bọ̀ o.
Marcellus is almost here. I have barely 2 hours. Please.
Hello? Hello? Kenny. Hello, Kenny. Kí ni ìtumọ̀ message tó send sí mi lórí WhatsApp? Kí ni ìtumọ̀ àwọn pictures tó send sí mi lórí WhatsApp yẹn? Kí ni ìtumọ̀ ẹ̀? Ṣó fẹ́ bà ayé mi jẹ́ ìwọ ọmọkùnrin yìí? Kí ló dé? Láti ọdún 5, ó wá ṣẹ̀ṣẹ̀ wá ń send ẹ̀ sí mi. Yes, mo fẹ́ ṣe wedding, kò dé sí nǹkan tó lè ṣe sí. Kí ló fẹ́ ṣe? Ẹ̀hẹ́n. Wo, ó mọ̀ mí o. Ó mọ̀ mí lánàá kó tó dòní. Ó mọ̀ pé èmi gan-an mi ò nice tó bẹ́ẹ̀. Kó ṣú ara ẹ̀, kó lọ delete, kó wá bó àṣẹṣe àwọn picture yẹn. Èmi kò sí nǹkan kan tó fẹ́ fi mí ṣe. Màá ṣe wedding yẹn lójú ẹ̀mí ẹ̀, kò dẹ̀ sí nǹkan tó wà ṣe. Tó o bá dẹ̀ nígbà kí n ṣe lójú ẹ̀mí ẹ̀, ẹ̀yìn ẹ̀mí ẹ̀ máa ṣe, kò sí nǹkan kan tí wàá ṣe sí. Ìwọ àti ta ni? Ìwọ àti ta ni? Èé. Kò sí nǹkan kan tó fẹ́ ṣe. Kúrò lórí fóònù mi jọ̀ọ́, onírànù òṣì.
Gbọ́ àzìbízè.
Egungun lórí máìkì.
Bóyá dáyọ̀ mọ̀, èmi àjígijága.
Ọmọ wàgbóṣì, ó lè pa mí láyò. Ó yá ṣe bí ṣíkì, ọmọge kókákó. Ó yá gbé súnmọ́ mi, jẹ́ kí n fi irun pákó. Ó yá gbé wọlé àwọn tó ní lágbo.
Èmi àjígijága. Báwo tẹ̀tẹ̀rẹ̀ tẹ ohun tẹ́pọ̀ going flavour on this bọ́lá to chẹ́bọ̀. Ọmọge jọ máa rè bọ́ àwọn bá mi jó ọ̀rọ̀ bọ̀ kíbọ̀. Àti títí the way you dey whine up.
Yẹmi ṣẹ̀ mí. Yẹmi ṣẹ̀ mí. Ọmọ tó jẹ́ pé gbogbo ayé mi pátápátá òun ni mo live fún. Mo love Yẹmi, wọn náà dẹ̀ mọ̀. Ládùúgbò kan tí mo ṣe fún Yẹmi, nǹkan tí mo wá deserve lélẹ̀. Gbogbo life mi pátápátá tí mo live, Yẹmi ni mo fi sìn. Tí mo bá ń ṣiṣẹ́ bá àwọn ọmọ ń kó fún. Imagine, nítorí torí tá mo yẹ travel in the first instance, ibi kó lè rọrùn fún mi àti ẹni. Kì í ṣe òun nìkan mo tún tọ́jú o, mo ń tọ́jú ẹ̀, mo ń tọ́jú ẹbí, mo ń tọ́jú ara, mo ń tọ́jú mọ̀lẹ́bí, mo ń tọ́jú àwọn tó yíká.
Mo kàn dàbí tipa ni tí má ti rú báyìí mo ń sọ ni, tí bá ti rú báyìí mo ń sọ. Mo travel lọ pé kí ni lọ́ọ́ sùn. Mo kàn tí bá ti pa lọ́hùn yẹn, mo fi ránṣẹ́ sílé ni pé táyé ẹ̀ bá tiẹ̀ ti wà comfortable. Èmi náà wà happy. Mo wá live gbogbo life mi. I lived all my life. I did all I can to satisfy her, to make her a happy woman, and this is all I get in return. Ìkan tó fẹ́ fi sọ fún mi lélẹ̀.
Ọ̀rẹ́ ṣe mo sọ fún ẹ gbà yẹn, o ò ní gbọ́rọ̀ sí mi lẹ́nu. Mo lóbìnrin ò láyọ̀ lé. O kò lè gbé ara kọkàn pé fóbìnrin mẹ́yẹn. Kò wá sọ pé wà á dé torí pé kìnnìkan pé òun wà á dé, wà á sọ pé ẹ òun fọmọ kan sílẹ̀ àbí nǹkan mẹ́yẹn. Obìnrin ò ṣe ńlá, obìnrin ò láyọ̀ lóde.
Má sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ fẹ́ là ń sọ yìí. But tọkùnrin bá ti wà in love is practically stupid. Ọkùnrin ọmọ kan tó ṣe mọ́ ọ̀rọ̀ yẹn máa wọlé àbí máa jáde níbàyìí ni. Tọkùnrin bá ti love, ó sọ pé ní ẹ pé runs girl kò ní gbọ́ sẹ́lẹ̀, ó love, ó love ẹ̀ ni. Ọ̀rọ̀ fẹ́ là ń sọ̀rọ̀ yìí, ó ju èrò lọ.
Ó yé mi, but ìwọ náà wá fira sí position tó wà sí. Ok, ó lọ fún 4 years. Kọkùnrin lọ sẹ́wọ̀n 4 years. Kó wá dé kó wá lóun ní girlfriend kàbí àwọn kan síbì kan. Ó mọ̀ obìnrin náà, obìnrin la kó obìnrin. Kò lè mára dúró mẹ́rin, obìnrin ni. Kò easy na, it's not easy. Ó máa wà lonely now.
Ọ̀gbẹ́ni, shut up jọ. Kí ló ń sọ lẹ́nu? Kí ni òyìn sí bẹ́ẹ̀?
Wọ́n dẹ̀ máa ní kí n máa shut up, shut up.
Ọ̀gá, shut up, máa shut up ní àwọn kí ni òyìn sí bẹ́ẹ̀?
Ok, ó ti jájọ lọ́wọ́ sí i, ok.
Ọjọ́ 4 péré, ọdún 4 péré. Ṣé mo lọ fọ́dún 8 ni? Mo lọ fọ́dún 10 ni?
Ok.
Mo ní sọ̀rọ̀ mọ́ àlẹ́yìn ní fọ́dún 4 òdìdá pé kí ọ̀gá máa sọ̀rọ̀ báyìí tó máa kọ́ tó máa sọ pé dákẹ́ náà. Ó dẹ̀ ní pé kò easy. Kí ni òyìn sí bẹ́ẹ̀? Kò easy yẹn.
Ọ̀rẹ́, nǹkan tí màá sọ fún ẹ ni kó máa ní sùúrù.
Má ní kì í ṣe sùúrù. Ọ̀gá ló lè ló má yẹ kí pariwo ló má yẹ kí pariwo mi báyìí o.
Ó máa ní sùúrù ni. Pariwo ṣe bá jọ wà ń bíbá ẹni, pariwo. Sùúrù ló máa ní.
Ọ̀gbẹ́ni, má yẹ pé kí má ní kí ní sùúrù jọ. Ọdún sùúrù wèrè olùfẹ́ kí ní yẹn?
Ok, mo ti gbọ́.
Ọmọ lọ ṣe kí ní àádùn sùúrù wo nìyẹn? Ọ̀gbẹ́, ó dẹ̀ mọ̀ mí o, ọmọ kí mi lálàáfíà o, ọmọ kí mi gbádùn délẹ̀ o. I no well o, I don fall for ọ̀kadà. Ọmọ kí mi gbádùn o, ọmọ mi o, òkú mọ̀ o, ọmọ kan tí mo lè ṣe àwọn kò lè fi hàn pé mo lè ṣe 10 fún.
Nǹkan tí mo kàn máa sọ fún ẹ ni pé kó ní sùúrù.
Má ní kí ní sùúrù.
Ó máa ní sùúrù ni ọ̀rẹ́.
Guy, no provoke me o. No dey make me dey shout for you o. No make me dey provoke.
I dey shout for here now.
I go provoke for you.
Ṣe bá jọ wà ń bí ni.
Wey dey worry you now?
Sùúrù ló máa ní now.
Stop am, ah, stop am now.
Sùúrù ló máa ní ọ̀rẹ́. Sùúrù ló máa ní.
I go change am for you. Wetin happen? No dey ní sùúrù. Sùúrù wèrè wo nìyẹn? Mo ń bọ́ ọmọ, mo ń ṣe gbogbo everything fún bóyá àti gòkè àti dèèyàn láyé kò ṣẹyìn mi. Wọ́n á lọ fẹ́ lọ má rí ẹlòmíì wá ní pé kí ní sùúrù. Irú sùúrù wèrè wo nìyẹn?
Tó bá náà ò ṣe mo máa ní sùúrù ni. Obìnrin pọ́ńta.
Ọ̀gbẹ́ni, ó mọ̀ mí o, ó mọ̀ mí o, ó mọ̀ kí mi ò lálàáfíà délẹ̀, mi ò gbádùn tó yẹn o.
Ọ̀rẹ́ já máa lọ, obìnrin pọ́ńta. Obìnrin pọ́ńta wà rí níta. Ó fún mi fine boy now. Ọ̀gá ṣe ká máa lọ.
A lọ bu a lọ bí kankan.
Ká máa lọ. Ọ̀pá ẹ̀ ògé ẹsẹ̀ ògé. Obìnrin pọ́ńta náà. Wà á rí obìnrin mi ń ta.
Mo ti gbẹ ṣòro ṣe ti da gbogbo ní picture ẹ pọ̀ lọ́wọ́ mi tí mo ní rẹpẹtẹ.
Wà á rí obìnrin tó máa ṣe tiẹ̀ ń ta.
Tó fẹ́ gbọ́ tuntun every ọ̀gbẹ́ni, ọ̀pọ̀lọpọ̀ ní picture wà lọ́wọ́ mi tó yapa títí torí fídíò pàṣẹ màá ti ẹjọ́ wà papọ̀ sí máa sá sórí íńtánẹ́ẹ̀tì, máa bá yé ẹ̀jẹ̀.
Wà á rí obìnrin ta.
Tí n bá fẹ́ ọmọ yẹn gbà mo sọ ìkùsẹ̀ tó máa fẹ́ láyé yẹn ni.
Kò le tó yẹn. Ó le tó yẹn ní.
Ó lè jù bẹ́ẹ̀ lọ. Tí n bá fẹ́, anybody ò lè fẹ́.
Àṣọ le tó yẹn.
Ó lè jù bẹ́ẹ̀ lọ. If I don't marry her, nobody marries that girl.
Kò le tó yẹn ọ̀rẹ́ ó máa.
Ó lè jù bẹ́ẹ̀ lọ. Ọ̀gbẹ́ni, fi mílẹ̀ jáde, máa bá yé ẹ̀jẹ̀, máa bá gbẹ̀jẹ̀. Wedding wèrè wo? Ta ló fẹ́ fẹ́? Àwọn ló máa pa àwọn àtọkùnrin tó fẹ́ fẹ́ ra wọn yẹn. Ṣé wèrè ló pè mí ni? Wọ́n lè gbàdúrà ẹ̀ ṣe lè gbàdúrà pé kò treat, kò train ọmọ, kò náà bó láìfẹ́ lé lórí kwari ọkùnrin kan máa fọmọ yàrá fẹ́ fẹ́. Ó nípa ò nípa náà ìwọ tí mo mọ̀ má dá gbogbo ẹrú fún ni kò lè work. If I don't marry her, she remains unmarried. Kí ló ń sọ? Kí ló ń sọ? Ó dẹ̀ ni pé kí n máa ṣe sùúrù. Wèrè wo ni èrò? Ta ló ń ṣe sùúrù òṣì?
Nǹkan tí mo ṣe máa sọ fún ẹni kó máa ní sùúrù.
Ọ̀gbẹ́ni, gbàgbé yẹn, kò sọ̀rọ̀ sùúrù ọ̀rọ̀
That's what I'm going to tell you. Ó máa ní sùúrù.
mẹ́nu bẹ́ẹ̀ jọ. Sùúrù ló ní? Kí ló ṣe lè lẹ́nu ní sùúrù wèrè kan.
Ó lè pa mí láyò. Bóyá ṣe bí ṣíkì, ọmọge kó kákó. Bóyá lè súnmọ́ mi jẹ́ kí mi rún pákó. Bóyá gbé wọlé.
Kẹ́hìndé, Kẹ́hìndé, Kenny, ìwọ kọ́ mo bá sọ̀rọ̀. Kí ni ìtumọ̀ gbogbo phone calls? Gbogbo nǹkan tó ń bá mi sọ lórí phone, gbogbo nude pictures or no nude pictures? Torí kò yé mi, mo fẹ́ kó láyé mi báyìí. Kí ni ìtumọ̀ gbogbo yẹn? Kẹ́hìndé, ìwọ kọ́ mo bá sọ̀rọ̀ ni.
Yemi, I love you. Yemi, I love you.
Shit.
I did all I did because I wanted you to be happy. I lived my life for you. Nǹkan tó fẹ́ sọ fún mi rè. After all I did, nǹkan tó fẹ́ sọ fún mi ṣó lè dá? Nǹkan tó fẹ́ ṣe fún mi ṣe.
Ẹ ìyẹn ni kò má sọ. Ọ̀gá, ọ̀gá, ní sùúrù, èmi kọ́ mo rán ẹ lẹ́wọ̀n. Èmi kọ́ ni mo rán ẹ lẹ́wọ̀n. Àá, gbà tó fẹ́ ṣàṣe má ṣe ṣe bí mo pè é, mo bá ẹ sọ̀rọ̀. Ó wù ẹ́ ló rán ẹ lẹ́wọ̀n, ẹlẹ́wọ̀n. Ó wù ẹ́ ló rán ẹ lẹ́wọ̀n.
No, hold on, Yemi. Did you just call me ẹlẹ́wọ̀n?
Ẹlẹ́wọ̀n ni ẹ́. Ẹni tó bá lọ sẹ́wọ̀n tó bá dé, kí náà ń pè? Ẹlẹ́wọ̀n.
Yemi, ṣé èmi ló ń pè lẹ́lẹ́wọ̀n?
Ẹ.
Oh, really? Interesting. Ṣé mo tó fọ́ nìyẹn? Tó bá wed, ọ̀run ló ti ṣe kìí ṣayé yìí o.
Kí lè ní sùúrù.
Excuse me. Excuse me. Hey, hey.
Ẹ filẹ̀, jẹ́ kó sọ̀rọ̀.
You talking? I'm talking here.
Okay.
Tó bá wọ́n ṣe wedding wọn wá gbọ́ ni ò lè ṣe o. Àmì tó follow you talk, èmi ló pè.
Kẹ́ni dúró síbẹ̀, ọmọ pé mi gan fúnra mi gan.
Na me dey call ẹlẹ́wọ̀n, na me dey eh? Eh?
Ọ̀gá dá padà, ó ń ṣeré ni. Ó ń ṣeré ni. Ah, ó mọ̀ pé mi gan mi ò dúró lásán. Ó mọ̀ pé mi ò dúró lásán.
Do your worst. Nǹkan tó bá wù ẹ́ kó ṣe. Do your worst. Gbogbo ilé ìjà rẹ̀.
Ọmọ bàbá òṣì, ó lè pa mí láyò. Ọmọ bàbá òṣì, ó lè pa mí láyò. Ó yá ṣe bí ṣíkì, ọmọge kó kákó.
Ọ̀rẹ́, Alpha.
Ah, What's up?
That's it.
Wo gist wà, gist ó wo, ó gbóná gidi, ó wà.
Gist wo tún ni?
Ó rántí bọ̀bọ̀ ẹ̀ tí mo date ní final year. Kí ni mo fẹ́ forúkọ ẹ̀ ṣe báyìí o?
Kọ́lá àbí Kẹ́hìndé, Kẹ́ni, Kẹ́hìndé.
Kenny, yes, Kenny o, ọ̀rẹ́ ọgbà. Ah, mo mà dẹ̀ gbúròó ẹ̀ lọ́sàn-án yìí.
Gbúrò ẹ̀bì tí wàá mú rò pọ́n ní ó wà ní prison.
Bẹ́ẹ̀mi náà ṣe rí ní ọ, ọ̀rẹ́ ló bá pè mí lọ́sàn-án yìí o. Ó pè mí pẹ́pẹ́sẹ́, òun gbọ́ pé mi fẹ́ ṣe wedding, kò ní hold, kò ní ṣe kinní kan, òun máa dòkè, òun máa dọ̀rùn, òun máa ṣe gbá, òun máa ṣàwo, òun máa dọ̀rùn.
Torí kíni? Kí ló mean?
Ah,
Kí ló mean by pé wedding òun ṣé òun ni daddy ẹ ni?
ah, ọ̀rẹ́, kí tiẹ̀ ṣe bí wọ́n ṣe rò ó. Nude pictures o, nude videos o, òun máa gbé online, òun máa fi sí internet.
Wait, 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 wait. Nude pictures. Video. Nude pictures.
Òun mọ bẹ́ẹ̀ mi àti ẹ̀.
Ṣó ní nude pictures ẹni?
Àwọn ọmọ bẹ́ẹ̀ mi àti Kenny ṣe wà ń gbà yẹn náà, five and six wọlé wọ̀de bá ṣe jọ máa ń ṣe ṣoṣoṣoṣoṣo lera wa.
How can you be so careless? Báwo ló ṣe fi òpó lè trust ọkùnrin láti máa jẹ́ kó máa ní nude pictures ẹ lórí phone?
Wo ọ̀rẹ́,
Ah, this is serious o.
wo ó tiẹ̀ wo yé mi o, kò tiẹ̀ yé mi bí mo ṣe fẹ́ ṣe torí Kúnlé ò gbọ́dọ̀ gbọ́ gbogbo eléyìí o. Kúnlé ò gbọ́dọ̀ gbọ́. Ah,
Má jẹ́ ń tàn ẹ́. This one na serious gbege o.
I'm telling you, tí Kúnlé ò gbọ́dọ̀ gbọ́. Ọ̀rẹ́,
Nude pictures.
wo ọ̀rẹ́, mi ò mọ bí mo ṣe fẹ́ ṣe, òun ni mo ti ń forí rò gbogbo bí mo ṣe ń wọlé bọ̀ bí mo ṣe ń bọ̀ yẹn, òun mo kàn ń forí rò sọ́tún forí rò torí mi ò mọ bí mo ṣe fẹ́ ṣe.
Bọ̀bọ̀ Kẹ́hìndé yẹn dẹ̀ ya wèrè gan-an.
Ah, Kẹ́hìndé ó ju ya wèrè lọ, ó sán lórí gidi torí mi ò mọ ibi tí mo fẹ́ gbé gbà báyìí.
Ọmọ, this one na serious gbege o. Kí ló máa ṣe báyìí?
Wo, ah, ọ̀rẹ́, ó mọ̀ mí náà, mọ̀ pé mi náà mo wà on standby ni. Màá mọ nǹkan tí màá ṣe sí. Ah, ọ̀rẹ́, wo, ọpẹ́lọpẹ́ lára mi o, ọpẹ́lọpẹ́ lára mi. Gbogbo running around, wedding, stress, every other stress ló ti ń wọlé sọ́tún wọlé sósì, ọpẹ́lọpẹ́ lára mi o. Ah, you be more than a friend to me.
Hmm? Yẹmi, a kì í dúpẹ́ ara ẹni. Just like you said, I am more than a friend. I am not just your friend, I'm your sister. So, tí mi bá ṣe, or tí mi bá support ẹ, tí mi bá encourage ẹ, tí mi bá advice ẹ, ta ló fẹ́ ṣe?
Big sister.
Àwọn ọmọ kò mi ń ṣẹgbẹ́.
Abẹ̀rẹ̀, abẹ̀rẹ̀.
Ṣé torí pé o ga jù mí lọ, ṣó fẹ́ bẹ̀rẹ̀?
Ṣé ká gbé kàlẹ́ndà síta?
Ṣé yẹn ló fi ẹkọ yẹn ló ẹkọ rẹ kàlẹ́ndà ló yẹ kó máa lé? Àbí pé nude pictures ẹ ò ṣe ní bọ́ sórí social media?
Wo ọ̀rẹ́, máa mọ bí mo ṣe máa ṣe, ìwọ ló ń wò, máa mọ bí mo ṣe máa ṣe.
Nude pictures.
Wò Yínká, ó mọ̀ pé mi ọ̀rẹ́ ẹ̀ gan-an, ó wà on standby ni. Máa mọ bí màá ṣe ṣe. Máa mọ bí màá ṣe ṣe, ọ̀rẹ́.
Ah, ṣe bí wọ́n
Máa mọ bí màá ṣe ṣe. Ẹ kí ló ń wò?
nude pictures. Hey, mi ò tiẹ̀ mọ̀ series mo ṣàkó nude pictures.
Ọ̀rẹ́, a máa mọ bá ṣe máa ṣe já wo fíìmù.
Èmi ò lè dá padà sẹ́yìn o, bóyá wàá máa catch up.
Ẹ ká máa wò ó.
And what did she do with her clothes? Man, I don't know, man. Some other closet.
On a more serious note,
What does that matter? Dude, I don't think you understand how important this is.
this movie is interesting. You should watch it.
When's the last time you heard of a woman giving up some closet?
Kúnlé.
Ẹ madam, madam, ní sùúrù. Kúnlé.
Sir.
Kúnlé, are you listening to me?
Yes, sir. Yes, I am listening.
Gbogbo àwọn nǹkan tí à ń gbọ́ lọ́tún lọ́sì nípa ọmọbìnrin tí òun ń fẹ́ yìí, àfẹ́sọ́nà ẹ̀, ó ń bà wá lọ́kàn jẹ́. Ah, tí ẹ̀gbọ́n náà, gbogbo bó ṣe ń hùwà àbí nǹkan yẹn à ń gbọ́, but mo wá fẹ́ sọ fún ẹ wípé mi ò lérò pé a lè tẹ̀síwájú nípa ìgbéyàwó yìí mọ́. Ah, ṣé o ò rí obìnrin mìíràn ni? Kúnlé, talk to me, boy.
Kúnlé, Kúnlé, gbọ́ nǹkan tí bàbá ẹ̀ ń sọ. Àwa la bí ẹ. A ní láti bá ẹ sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. We love you. We cannot afford to toy with your future. Gbọ́ nǹkan tí bàbá ẹ̀ ń sọ. Obìnrin pọ̀ ń gbòòrò.
Mom,
Ní kò ń gbòòrò ju kóbìnrin kan máa fi ẹ́ ṣe wàhálà káàkiri. Bídìí bá bàjẹ́, tó nídìí ló máa dà. Ṣàánú mi.
Mom, Daddy, kò ń ṣe gbogbo nǹkan tẹ́ gbọ́ nípa Yẹmí náà lótìtọ́. Lóòótọ́ Yẹmí lálébù tiẹ̀ gẹ́gẹ́ bí mi náà ṣe ní, bí everybody ṣe ní. Àwọn nǹkan tá a dẹ̀ pè lálébù Yẹmí yẹn, ó ń káṣà ni. With time ó máa change. Ẹ kàn fún one time díẹ̀, á pìwàdà.
Kúnlé. Ah, Kúnlé. Ah, kí ló ń sọ lẹ́nu ẹ̀? Mo rí ìnàjú ẹ lọ. Àwa làwa bí ẹ. Gbọ́, wọ́n ní tí ọmọdé bá láṣọ bí àgbà, kò lè lákìísà bí àgbà. Tó bá wá ní àkísà bí àgbà, kò lè ní aṣọ tàbí ọ̀já tí ìyá ẹ̀ fi pọ̀n. Now listen to me, Kúnlé. Èmi ò, mi ò lọ́wọ́ sí ìgbéyàwó yẹn mọ́. Madam, talk to your son. That is all.
Kúnlé, Kúnlé, ẹ mélòó mo pè ẹ́? Wo, ṣàánú mi, ṣàánú mi, Kúnlé, má jẹ́ káyé mi bàjẹ́. Ṣé mo pé ẹ̀pọ̀ lọ́wọ́ mi? Ẹ̀ bídìí bá bàjẹ́, tó nídìí ló máa dà. Jọ torí Ọlọ́run, gbọ́ nǹkan tí bàbá ẹ̀ ń sọ. Ó mú obìnrin míì wá, àwa ṣègbéyàwó.
That is it.
Ó ṣe rí lọ́mọkùnrin náà.
Ah, look at you.
Jọ má jẹ́.
Even though you are going to spend millions of naira, you know me, I can spend it for you. Look at you. Mi ò fẹ́ rí ọmọbìnrin yẹn mọ́.
Mom, mo love her.
It's okay.
I love her.
Relax, it's okay. Ojú mi. Kúnlé. Relax. Don't worry. Hmm?
Yes, ma.
Àyànjú ẹ̀. Sunkún.
Yes, ma.
Mo fẹ́ kí mi náà máa kí.
No.
Mi ò mọ̀ porí lówó, mi ò mọ̀ porí lọ́lá, mi ò mọ̀ porí lóhun gbogbo ńbà tí máa ṣaàgùn. Ọbọlọ́wọ́ òṣùpá, mo bá ṣe pé mo tètè mọ̀ porí ni ńbà tí máa ṣaàgùn. Kọ́lọ́wọ́n ṣàánú èèyàn ni. Tanu tani ọjà mi géètì. Ẹ kẹsẹ̀ ẹ kókùtà ẹ kókùtà sọ́wọ́ ń bọ̀ ni.
Kí n gbá fún ẹ. Ẹ Olúmọ mo gbé wà kí n rí mọ́ ẹ lórí. Tó bá jẹ́ àwọn ọmọ lọ́sàn tó ń kì mọ́lẹ̀ yẹn ni wàá ṣílẹ̀kùn fún wọn. Ẹ mọ bẹ́ ṣe ń gbéra yín wọlé. Agùn má níyè.
Ẹ má bínú màdàmú,
Ó ṣe rí dẹ́mdẹ̀ bí ẹrù olè.
ẹ má bínú. Kí ni gan-an?
Mo bú mi kó há ẹ lẹ́nu gan.
Ẹ má bínú mà,
Mo ti ní kọ́ gẹ̀ jẹ́ ká mú ẹ lọ síbi tí wọ́n ti ń wo wèrè. Ó kàn ń wo ẹ̀ràn ni ó dìgbà tó bá tó báṣọ wọn lọ́rùn.
ẹ má bínú. Wọ́n kẹsẹ̀ bolẹ̀ kù bíi ẹ gbọ́dọ̀ wọn ṣàánú wa náà ni. Wọ́n bà fàájì jẹ́ fún mi. Wọn ò mọ̀ porí lówó, wọn ò mọ̀ porí lọ́la, wọn ò mọ̀ porí lóhun gbogbo ǹbà tí máa ṣaàgùn.
Ta lè ní rò pé ó lè dúnkòokò mọ̀tẹ̀ nínú sí wọn tó lè wá fa irú ikú òjijì tí olóògbé tí a bá kọ sí ṣàgbákò?
Ẹ tí máa gbọ́ yí ẹ̀mí pé bóyá tó ń jọ ní misunderstanding àbí?
Exactly.
Yes.
Òòṣà kan ṣo tí gbogbo ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, inú bí yín gan.
Àwọn inú bí mi náà, inú gbọ́dọ̀ bí mi nígbà tó pé a ní àṣírí àárín àwọn sọ síta, inú bí mi lóòótọ́.
Alága, nígbà tí mo bí yín gbà yẹn, tó bá yẹ pé ìbọn wà lọ́wọ́ yín, ṣe kì í.
Wàá táyé, kí ló ṣẹlẹ̀? Àwọn tí àbùnà ẹ, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ kí ló wá dé fóònù mi? Kí ló dé tún fóònù mi?
Ṣé àwọn àjọra fún pọ̀ ni? Àbájọra fún lọ́jọ́ kan náà tó lọ́ tún fún mi. Kí ló kẹ́ láìfù mi? Ẹ kí ló ṣẹlẹ̀ gangan?
Ṣe sùúrù, ní sùúrù.
Ọ̀gbẹ́ni bẹ́ẹ̀ sọ̀rọ̀ máa sọ̀rọ̀ sùúrù fún mi, sùúrù wèrè ló bá mi sọ.
Obìnrin ò pariwo tó tó ìwé kó láriwo náà.
Kí ló wá mi fún òbí àjọra fún pọ̀ ni? Wà á ibi kọ́ mo ní kò gọ̀ ọ́, tó bá gọ̀ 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 fún láìfẹ́ ni o. Mo ní kò má jà ni.
Kẹ́hìndé, sùúrù náà ló máa ní. Ṣọ́rọ̀ mi yẹ, torí Bíbélì tèmi ń kà, ó jẹ́ kó yẹ pé tẹ́nikẹ́ni bá ti wà nínú Jésù, ó ti di àtọ̀.
Ọ̀gbẹ́ni gbé bá bùkún omi jọ, ta ló rán ẹ wo ni wèrè gan?
Kó láriwo lọ.
O gba ṣọ́ọ̀ṣì lọ́kọ́ lọ́wọ́ wàásù fún àwọn ọ̀dọ́ kóra ẹ̀ kiri.
Nǹkan tí ò dá ò lórúkọ méjì kò dá ní.
O kọ́ sí kọ́ mi kọ́ yẹ wàásù fún mi jà kó burúkú báàbù lọ. Èwo ni wà Ọ̀gbẹ́ni mo lè fọ́gùn mẹ́ lórí o. Mo lè fọ́ dẹ̀ mo yẹ wọ ẹ̀yẹn. Èmi oní kò gọ̀ ni. Èmi oní kò pọnú ni. Ṣé èmi oní kò má jà ni? Àbọ̀ ni wèrè gan. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ jáde sí kí ló ṣẹlẹ̀? Kí ló hápùn? Màá fọ́ sílẹ̀ wà tún fún wà wàásù fẹ́mi.
Ṣé wọ́n tó bá parọ́ fún ẹ ni?
Èmi jẹ́ àwọn ará fellowship yìí ni.
And besides, Bíbélì tèmi kà, ó fi yé mi pé gbogbo ẹni tó bá ti parọ́ sọ̀rọ̀ àpá mi lè parọ́ fún ẹ.
Kí ló ń pè ní ká? Ó dàbí kọ́ mi ti wọ́ọ̀rì ẹ̀.
Ẹnìkan tó lè gba ṣẹ́jú ẹ̀ mọ́.
Wọ́n lọ́wọ́ akọ́ mo máa live life mi àbí? Mo ní mo fẹ́ jẹ́ ju èèyàn kí ọ̀kẹ́ kí ló kọ́ láàfẹ́ pẹ̀lẹ́ wà tí ẹ tán ni.
Ṣé sùúrù náà
Wà á ṣe èmi òun yẹ kó support àbẹ́ mi.
ohun tó fẹ́ ṣe ò dáa? Kò yẹ kó bá lè nínú ẹ́.
Ta ni family ẹ̀ ta ló mọ̀ náà méjì? Kó sì kó mi jẹ́ kó smile sọ̀rọ̀ àbí òní wèrè gan.
Ní sùúrù ló bá sùúrù náà ló máa ní.
Wà á jẹ́ kó dẹ̀ lọ pé gan o. Báyìí kò wojú ẹ̀ wá change ẹ̀ fún ẹ o.
Èmi
Ó dàbí ọ̀gbẹ́rẹ́ mo lè họ́ ọ̀tẹ̀ ìjókòó yẹn ọlọ́mọ lè ṣe é lájà bóyá wà ẹ́. Ó dàbí ya wèrè mọ́ sílẹ̀ àbí.
kò ṣáà máa ní sùúrù náà ni.
Mo ní kó má tún o bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ pé kí ọ̀gbẹ́ jẹ́ kó dẹ̀ lọ pé èmi kọ́ mo ní kó gọ̀ èmi kọ́ mo rẹ́ jábọ̀ ìwà ẹ̀ o.
Sùúrù ló máa ṣe.
Wàá máa tún mọ̀ fi jọ́ mi sùn màámi torí kí ni wẹ́ẹ̀fà wèrè kí ló dé ṣé kí ló ṣẹlẹ̀ gan-an kí ló dé.
Sùúrù náà ló máa ṣe. Kíní kan ní mo mọ̀ tó dá mi lójú, òkú lè nà mí.
Mo lè nẹ́ má sọ fún mi lè nẹ́ láyé má sọ fún mi mọ́ láyé má sọ fún mi lè nẹ́ mo lè nẹ́ màá nẹ̀ màá tútù ẹ̀ nà ó yà ó fẹ́ ó lè dá mú ìyàwó yà wèrè mo yẹ rọjú.
Nígbà wo tó bá yóò kò mú anything I will still keep telling you the truth. Kíní kan ní mo mọ̀ ní pé o lè nà mí. Tó bá yẹ pé ká bára sọ tọrọ ni màá máa sọ fún ẹ, màá dẹ̀ máa tẹnu mọ́. Ó ní láti change náà ni.
Ó dà ṣe bí òde wọn máa fẹ́ bú wa ní ládùúgbò ó tí a ó ṣe kankan ọmọ àdúgbò àbúwèrè kí wọn fẹ́ gbé kí wọn máa wọ́n lọ ṣọ́ọ̀ṣì ni. Ọ̀pọ̀ ní farabalẹ̀ o, mo jẹ́ kó dẹ̀ lọ pé gan láyé ẹ tó bá sọ ọdún máa ní ọlọ́fọ́ ọkọ̀ fún mi lásán máa mo lè fọ́gò lórí ẹ̀wọ̀n ìwà ẹ̀ ọmọ kan tó yẹ fẹ́ mi nìṣó wọ́n lè gbàdúrà ẹ̀ ni wa mi rẹ́ ṣẹ́ kó kọ́jú wáyé kó wá gọ̀ èmi kan ní kó kó àgọ̀ tó wà lára màá mi tó yẹ kó rárá ṣe bí dàda ní tó fẹ́ bu wa láàárín tó fẹ́ bu wa ní fámìlì yẹn ra máa bá life jẹ lọ nǹkan tó bí ẹ̀ ló ń live òde kọ́ mọ́ ẹ máa live life mi nǹkan tó fẹ́ ṣe mo fẹ́ ṣe yẹn kò ní kó yálà ya ẹni mo lè ṣe sí tó ti gbọ́ tí bá tó wá fẹ́ mo fẹ́ ṣe má máa dá sí mọ́ lọ́jọ́ mi wọ́n lè máa fọkọ̀ fún ọmọ àtúfọ̀ ọmọ àtúkọ̀ tí òkú bá fẹ́ ṣe kó jókòó sí ṣe bọ́ yẹn jókòó bí ọ̀jẹ̀ tó ń ka báìbù ẹ̀rọ máa bá life jẹ lọ bẹ́ẹ̀ fèmí náà ṣe máa live tèmi mo yẹ bẹ́ẹ̀ mo yẹ ń live ẹ̀ tó ti yẹ àyẹ̀kọ́ díẹ̀ lọ pé gidi gan ni.
Ó dá mi lè débi tó lọ báyìí kí n bá para mi débi ẹ̀ nǹkan tí ò dá òun náà fẹ́ ṣe nǹkan tó wù kó
O lè kọ́ mi máa live life mi live jẹ́ kí live tèmi ni ọ̀tọ̀ọ̀tọ̀ láàárín wàlẹ́ ayé kò yẹ ẹ̀hẹ́n tó kọ́ afárá ẹ̀ èmi kọ́ mi ní kò kọ́ tó kó wá mú àgọ̀ tó wà láàmá mi tèmi lẹ̀ máa bá life mi lọ báyìí.
ẹ kí wàá ní géènì ẹ̀ bá ṣe. Ó ṣe má ṣe Bíbélì ní ká dáni tó bá ṣe wá 70 times seven times.
Kí ló mú bọ̀ mo ní odi tó ń bá kiri.
Tó bá ti ṣe wá kó bọ́ ṣe wá forgive náà ni.
Ọ̀gbẹ́ni shut up 70 times kí ni tàbí àbúrò àbúrò ọmọ wọ́ọ̀rì ilé.
Wọ́n ìgbà táwa fi ń ṣe Ọlọ́run wa tó.
Ó dà ọmọ mi dín ṣinṣin lórí ẹ̀. Ó dà bó ti yáwó ni wọ́n ti lẹ̀. Ayé kó dẹ̀ lọ pé láyé ẹ̀ máa bá mi dánwó ẹ̀ mọ́ wọn. Á lọ fọkàn fún mi láti máa gbowó. Màá sáré sọ ìjàkújà. Ìwọ kọ́ ló máa ní kọ́ máa lò yẹn ni, ìwọ kọ́ ló máa mọ̀ kọ́ tó dánú báìbù ọ̀nà tó dánú báìbù, kí ló dé wọn ló kọ́ ni? Àbáwọn pásítọ̀ gbẹ̀mí ta ti wá ní àbẹ̀wò wèrè gan. Àwọn ànílẹ̀ àwọn àlè sẹ́yìn ọdún àwọn àgbẹ̀ wàásù fẹ́mi. Ọ̀gbẹ́ni má lọ wàásù mi báyìí o, àwọn ọlọ́fẹ́ lọ́sìpù yín ni o. Ọlọ́mọ fi wàásù ẹ̀kún wọn jẹ. Dàbò yà wèrè mọ́ tilẹ̀. Wàá ní máa sọ ayé bí wèrè. Wàá ní máa fẹjọ́ mi sọ máa rojọ́ orí burúkú kiri. Ṣé bọ́kùnrin ṣe ni wọ́n ṣe yẹn ni? Mo ní kó farabalẹ̀ gan ni. Ẹnu mi ò dá sí ẹ, mo lè ṣe láìdáwó ìwà yẹn. Máa wèrè ṣá. Adéjókòó sọ àwọn àtúnkọ̀ tí wọ́n fẹ́ sí, ìwọ́n fẹ́ sọ ní kò ṣọ́. Tí ló bá yé gbé lọ́wọ́ sún ṣọ́ọ̀ṣì. Kò kọ́ dandan kó wálé, kí ló ṣe nínú kí ló ṣe? Dọ́ọ̀lì ni ẹ́. O bọ̀bọ̀ o mọ ni o mẹ́ni tí o ṣe bá Jésù ṣe bá interact. Kàtó ìkà máa gba àwọn bá wọn lọ máa kọ́ gba Jésù ni. Àbẹ́ òní wèrè gan.
Ẹ tó mọ ẹni kó máa lọ church ní tó máa ń lọ church, tó máa mú fún wọn, máa ń ka Bible, gbogbo àwọn òbínú, gbogbo àwọn wà tó wù ìwò ní ìwò ẹ gbogbo alọ́lẹ̀ lára ẹ ayé.
Mo jókòó jẹ́ inú mi sí ẹ gan Ọlọ́run kò ní Ọlọ́run wo. Ẹ ṣe burúkú ẹ ṣe láyé láyé tó wá fi kú tó wá fi kú mo sọ fún ẹ.
Mo ti gbọ́, mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ sẹ́nu mo ti gbọ́ ẹ.
Ẹ jókòó tiẹ̀ lọ́wọ́ lè fà á. Níta ìwé lọ
Ah, èwo ni gbogbo ariwo wèrè gan tẹ́ ẹ̀ paná? Kí ló dé? Ẹ́ kí ni gbogbo nonsense tẹ́ ń dánwò yìí? Ṣé ẹ̀yin ò tiẹ̀ nírònú ni? Ṣé àrò pé lè wa nìkan ló wà ládùúgbò yìí ni? Ẹ kò máa pariwo, máa pariwo. Ìwọ náà Táíwò tó pera ẹ̀ ní onígbàgbọ́. Ẹ tí kòǹdé bá tiẹ̀ lóhùn tó yẹ ẹ àgékù ètò tó ń ṣòro, ṣé ó yẹ kí wọn náà tún máa bá ṣe bóyá ń ṣe gbàràgbàrà? Ẹ you shut up your mouth.
Mọ́mí mi ò ṣòro òun ló òun ló
No, mo ní kó dákẹ́, oníbàjẹ́ òṣì. Ó ń correct ẹni now if you don't know. Tó bá wù ẹ́ kó gbọ́, tó bá wù ẹ́ kó má gbọ́. Ṣebí nítorí ọ̀rọ̀ ọmọ Yẹmí yẹn ni? Ṣebí torí bẹ́ẹ̀ ni? Ẹ ó kúkú mọ̀ bí ẹ àánú ẹ ò ṣe mí, ṣo ti gbọ́? Àánú ẹ kò ṣe mí, kó máa bẹ sọ́ńbẹ̀, kó má fura ẹ lọ́pọlọ. Ó kúkú mọ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ bí láti pàṣẹ ẹ̀gá yìí náà ni. Ṣebí nítorí ọ̀rọ̀ ọmọ yẹn náà ni? Àbí kí lórí lára ẹ̀ gan? Adẹ́nbẹ́sọ adẹ́nbẹ́sọ náà ló dẹ̀ ń wá àwọn òṣìkì tó lè máa sọ ẹ di rédíò aláriwo, wá pariwo pariwo pariwo.
ọ̀ ẹ tiẹ̀ mọ̀ kan tó ṣẹlẹ̀ ẹ̀kọ́ ní díbẹ̀ sí máa sọ̀rọ̀ sí mi tó
Táyé ni mo rí bá wì. Ṣé kó máa dá sí ẹ tó bá bẹ̀rẹ̀ sí pariwo wèrè ẹni? Ẹ máa kígbe ẹ ní wọ̀ bí gbogbo náà ilé yìí o, àwa nìkan kọ́ la wà ládùúgbò yìí o. Ibi tí mo wà, ibi tó jìnnà mo ti bẹ̀rẹ̀ sí ń gbárùwò yín.
Ọmọ ẹ̀ mọ ẹ̀ tí ẹ̀ mọ̀ kan tó ṣẹlẹ̀, ẹ̀ mọ̀ kan tó ṣe fún mi.
Mi ò fẹ́ mọ tó ṣẹlẹ̀. Ṣé bọ́rọ̀ Yẹmí ni? Ṣojú bẹ́ẹ̀ lọ ni. Adé ń correct, à ń correct, ó fẹ́ parẹ́ nítorí nǹkan tí ò sí. Ẹ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, ó dárò gan bóyá nítorí ọ̀rọ̀ yìí ló ṣe ṣẹlẹ̀ kó tó di pé Ọlọ́run jọ ẹ́. Síbẹ̀ o ò nírònú pẹ̀, ó ṣe ń pariwo ń pariwo, ẹ ò fi gbá hàn, ó fà hàn, ó máa ṣe. Àánú ẹ ò ṣe mí o, ṣó ti yé ẹ? Àánú ẹ ò ṣe mí. Táyé, ìwọ ni mo ti ẹ ló tiẹ̀ bí mi inú jù. Ṣé tó bá tiẹ̀ ń pariwo ṣe, ṣé wọn ṣó yẹ kó dá lóhùn ni? Ẹ ṣé kó dá lóhùn? Ó ti mọ̀ ní rédíò aláriwo náà.
Pẹ̀lú ẹ má bínú, kò ní wáyé mọ́. Má bínú. Mọ́mí, èmi ti fẹ́ máa lọ sí, mo ti fẹ́ máa lọ fún fellowship ní church.
Ṣe nítorí ọ̀rọ̀ tí pásítọ̀ náà fẹ́ rí ẹ fún ẹ? No problem.
Okay.
Bá mi kí wọn.
Màá ṣiṣẹ́ ọ̀nà mi.
Ó dáa. Má pẹ́ o.
Yes, ma'am.
Ó dáa. Ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n, èjìrí ará ìṣokùn, ọmọ ẹ̀dùn wẹ́rẹ́ orí igi. Ìkan ni mo béèrè, méjì ló tọ̀ mí wá. Wíníwíní lójú orogún, èjì wọ̀ lójú èmi ìyẹ́ ẹ̀. Ọmọ Kẹ́hìndé mi, múnú mi dùn. Sórí gbogbo kò kàn máa tẹ̀lé àwọn nǹkan tí ò kọ́ wa ní nǹkan kan yìí, ó ń dùn mí. Wo kódà mi ì lè sùn lóru, mo máa ń ru ọ̀rọ̀ ẹ lójoojúmọ́ ni. Ó rà dúró ewu tí Ọlọ́run ti kó ẹ yọ ni. Bóyá torí ọ̀rọ̀ ọmọbìnrin ni wàhálà tá à ń sọ ṣe ṣẹlẹ̀, ó máa mọ. Wò mí wò, tó bá yẹ pé ó nífẹ̀ẹ́ ní Kẹ́hìndé, èló ni ọdún 4? Ṣe béèyàn dúró sílé di olólùfẹ́ ẹ̀ ọdún 10, ọdún 15? Ta ló dìgbà tọkọ òun bá dẹ́sẹ̀? Lẹ́ni tó ń kú torí tiẹ̀ tó ń sáré kiri kò rí ẹ̀. Tó bá pórí èló lọ́dún 4, á dúró díẹ̀. Ìyẹn ni mo fẹ́ kó rò. Kẹ́hìndé dẹ̀ wá wò ó, àwa obìnrin ò dáa. Ẹ̀ á dáa. Ìfẹ́ ló ní sí tó fi sọ pé ẹ o àfọ̀hún o, tí ò bá fẹ́ mi, ẹ máa gòkè, máa forí sọlẹ̀, máa sọ̀kalẹ̀. Ìfẹ́ ló ní sí, ṣùgbọ́n òun ò nífẹ̀ẹ́. Ìjó fẹ́ tẹni, àfẹ́ ti jó. Rú ọ̀rọ̀ yìí fúnra rẹ̀ wò nínú ọkàn ẹ̀. Ipe tó wáyé pé Yẹmí fẹ́ràn ẹ ni, kì bá ti má fi ẹ́ sílẹ̀ kó lóun lọ fẹ́ ọkùnrin kan rádaràda. Arẹwà lọ́lọ́run fi ẹ́ dá fún mi Kẹ́hìndé. Ó kí wo rẹ̀ nínú àwòjíji ni. Ah, ṣé gíga ni kí n sọ ni àbí dúdú àbí èwo? Yorùbá tó bá rírú ẹ̀ tó bá fẹ́ sorí kìí sí wá ní àwọ̀ ẹlẹ́wà. Ìwọ ọmọ onílé ńlá, wàá wá sọ̀rọ̀ ẹ̀ di nuisance àdúgbò nítorí ọmọ rándanràndan kan tó lòun Yẹmí. Ọkọ mi, fi ọ̀rọ̀ Yẹmí sílẹ̀, gbàgbé Yẹmí pátápátápátá. Bó sì gbòòrò wàá rí ọmọbìnrin tó rẹwà tó ṣe é wò. Kẹ́hìndé, jọ ọkọ mi, mo fọlọ́run bẹ̀ ẹ́. Ṣé kí n kúnlẹ̀ fún ẹ? Jọ jọ ọkọ mi, jọ jọ, á dáa fún ẹ. Mo fi Ọlọ́run tó fi ẹ́ fún mi, mo fi bẹ̀ ẹ́. Ọmọ Kẹ́hìndé, jọ ọkọ mi, jọ, wàá ṣoríire, wàá níláárí. Lórúkọ Jésù, ò ní rí wàhálà lọ́jọ́ ayé ẹ mọ́. Wo láti àkókò yìí lọ, ohun tó dá, ohun tó dá lọ́lọ́run á máa bá mi ṣe fún ẹ. Wo tí ọ̀nà bá dí mọ́ gbogbo èèyàn, ọmọ Kẹ́hìndé o, ọ̀nà ò ní dí mọ́ ẹ. Ọ̀nà máa máa là fún ẹ ní gbogbo ọjọ́ ayé ẹ ni. Wo gbogbo ibi tó bá gbà báyìí ló máa di ọ̀nà fún ẹ lórúkọ Jésù. Ogun èṣù ò ní borí ẹ. Jọ ọkọ mi, jọ, ò ṣe. Ó ti gbọ́ sí mi lẹ́nu báyìí. Ó yá gbà. Ó ṣe ọkọ mi, á dáa fún ẹ. Ọmọ ọ̀yọ́dún là lọ́ lé mọ́ ọmọ eléégún ẹlẹ́wẹlẹ́, á dáa fún ẹ. Ọmọ aré ìmọ̀ mùtú lọ́bàlú. Ǹjẹ́ kémi yóò kèyà fọ́nà òkè sọ́ra dọ́ta. Òkàrí, á dáa fún ọ. Wàá ṣoríire o, wàá níláárí. Ó ṣe ọkọ mi. Wọ́n tí Kẹ́hìndé bá ti dé, kẹyà tètè parí ẹ̀. Kẹ́hìndé náà ẹ̀ táyé jàre, kì í ṣe pé táyé ò rẹ́dí àti bẹ́ẹ̀ jà ò Kẹ́hìndé. Ó kàn fẹ́ fi ẹ́ síbi ọ̀nà tó dáa, ó fẹ́ kí wọn náà kó jọ kó ṣe bí èèyàn gidi ni. Ṣọ́rọ̀ mi ti yé ẹ. Ṣe ọkọ mi, wà níláárí.
Yes, ma'am. Sure.
Kí ló ń wù ẹ́ jẹ báyìí? Kí ni kí n ṣe fún ẹ?
Anything that was.
Anything, iyán ni màá bẹ́ẹ̀ gún. Mò ń lọ gún nísinsìnyí. Dúró dè mí o, mò ń bọ̀, mi ní jẹ́ kópẹ́ mi ṣe máa gé iṣu náà rí.
Yes, ma'am.
Mò ń bọ̀. Èjìrẹ́ mi o, ará ìṣokùn mi.
Beautiful. Ọmọge o, olómi o, ìfẹ́ rẹ nínú ọkàn mi, it's strong and real, can you feel it? Pẹ̀lú bó
Ajá mi yóò gbókùn lọ́rùn. Ajá o. Bàbá sajá alẹ̀ wa ní nísìnyí, gbogbo àdúgbò ni wọ́n ti gbọ́ pé ajá yóò jẹun látàárọ̀. Ajá mi yóò gbókùn lọ́rùn. Kí ni mò ń ṣe ọ́?
Jẹ́jẹ́.
Ọ fẹ́ràn oúnjẹ jù. Mọ́mí wa o, mọ̀dàmú o.
Fún ajá ló ń jẹ fún mi, kó fún lómi.
Kí n fún.
Etí ẹ̀dí òkè ti sápò, mo ní kó fájá ló ń jẹ fún mi.
Ṣé èmi náà wí fún yín pé àbí látẹ̀kan náà lébi tí ń.
Etí ń yan ẹlẹ́nu àbí? Jọ fájá ló jẹ fún mi jọ.
Kásá bí ọba ṣe pé màdàmú dájú látàárọ̀ èmi kì í fi nǹkan kan sẹ́nu. Wọ́n wá gbóúnjẹ fún mi, wọ́n ní n fájá ń fún un. Ọ wà ní sùúrù mi dábàá dé yìí ni kọ́ ọgbẹ́nu òkè lẹ́rọ̀ ni ó ní sùúrù mi abadé yìí ni o. Mọ́ farabalẹ̀, ìwọ náà ní ń padà fún. Bí n bá tiẹ̀ ní kọ́kọ́ fún ajá gan náà báyìí. Ọ̀yá mọ̀ bọ̀ mọ̀ bọ̀ ajẹ́lẹ̀ níbo kí ni tó mọ nǹkan kan ẹ̀ ń kò gáàdì fọ́ tí ń fi jẹ gbogbo oúnjẹ ìtàn ni.
Ajá kọ́ ni mo ní kó fún lóúnjẹ ni.
Mọ̀dámú kò rí bẹ́ẹ̀, mo ní kí n ṣèkàn fún kémi náà ẹgbẹ́ òórùn ẹnu rẹ̀.
Ṣó ò ya wèrè?
Mọ̀dámú, mo ti fún mo ti fún un, mo fún un.
Gẹ́gẹ́ mo jẹ̀ ní kó lówó ẹ̀ jẹ́ ká mú ẹ lọ sáró. Ká mú ẹ lọ sáró ká lọ wò nǹkan tó ń ṣe ẹ́.
Mọ̀dámú mo
Èmi gbóúnjẹ fún ẹ kó gbé mi ò rí ẹlẹ́kìn tó gbóúnjẹ fájá ni.
kì í ṣe pé mò ń jẹ náà, ẹ̀jẹ̀ ń fún lómi kẹ́ ẹ lè mọ̀, ẹ̀jẹ̀ ń fún lómi.
Ẹ gbà mí lọ́wọ́ lórí burúkú ìkẹ́ ẹ̀.
Ṣé ẹ rí mọ̀dámú kẹ́ ẹ mọ̀ wò ó.
Nǹkan mi ṣe àbí?
Mọ̀dámú mọ̀dámú.
Bá mi gbóúnjẹ jọ, oníranù, ebi nà, orí dẹnkudẹnku bí ẹrù olè, asóúnjẹ lásán lásán. Tọ́mọ́lẹ̀ ní kó ṣí gẹ́ta, a máa wọ́ ní bí ejò àìjẹ́, orí, onírasẹ̀. Ó dìgbà tọ́gà ẹ̀ bá dé, kódà màá bẹ́ẹ̀ wá kún ẹrù ẹ̀ ni. Ní nǹkan tí màá fojú ẹ̀ hàn nílé, oníranù òṣì kó gbóúnjẹ fájá, oúnjẹ, ẹrú lásán lásán, kò lè ṣaláì má wùwọ́ ẹrú. Kí ni mò ń gbóúnjẹ lọ́wọ́ ẹ̀ fún gan?
Àbí.
Ajá ń ṣọ́lé, ìwọ náà ń ṣọ́lé, kí ni ìyàtọ̀ náà ẹ̀yin méjèèjì? Gbà kó jẹ́, jẹ́ kó kú, jẹ́ kó kú, oníranù, jẹ́ kó kú, àsóúnjẹ.
Àtọjọ́ tí wọ́n ti ń ṣoge wọn ò máa ní bùbá méjì. Akúrí oníranù kí ni fàárí ẹ lóde. Bàbá kọ́ bí ti ń ṣe ọ lọ, bí bá fẹ́ ìkùlé ọwọ́ gbégbájú fún ọ, ń jẹ náà ni. Kó sì tún ọ lọ.
Má dalẹ̀ ìfẹ́, má dojú ti fẹ́. Ṣe ibi èdìdí ìmùlẹ̀ ìfẹ́. I'm wondering if you could live the life I want in you, so our love can live forever without this bloody honeymoon. Hey, hey. Ọláyẹmí, ọmọge, ayé gba jẹ́jẹ́, rọra ṣe bówú aláǹtakùn ṣe fẹ́lẹ́ tó ló ń gbé aláǹtakùn láì fararọ. Jẹ́ kí ìfẹ́ wa dùn, jẹ́ kí ìfẹ́ wa tòrò, jẹ́ kí ìfẹ́ wa ó lárinrin. Má dalẹ̀ ìfẹ́, má dojú tì fẹ́. Ṣe ibi èdìdí ìmùlẹ̀ ìfẹ́. I'm wondering if you could live the life I want in you, so our love can live forever without this bloody honeymoon. Bloody honeymoon. Ọmọge oh, olómi oh, ìfẹ́ rẹ nínú ọkàn mi, it's strong and real, can you feel it? Pẹ̀lú bó ṣe pé ní ọkàn mi, nínú ọkàn mi, mo ti ń kígbe jẹ́ kí ìfẹ́ wa dùn.
Hello, Yẹmi.
Báwo ni? Èmi náà wà okay. Kẹ́mi, má bínú. Má bínú sí mi. Má bínú. Gbogbo reactions ẹ, má bínú. If you know I did all that because I love you. Ìtara ìfẹ́ lásán ni, má bínú torí Ọlọ́run. Má bínú. Má bínú. Jọ. Àmì mi ò dẹ̀. Yeah, ó ṣe. Ó dẹ̀ fún mi ní second chance. Huh? Please now. Let me correct my wrongs. Okay, mo gbà pé mo ti ṣàṣìṣe. It's the same Kenny you've always known. I can make things work between us. Mo lè máa lọ sí any length láti make it work. Ó dẹ̀ jọ. Má sọ báyìí náà. Ó dẹ̀ rántí bá ṣe bẹ̀rẹ̀. Rántí àtẹ̀yìnwá náà. Jọ. Jọ. Kọ fún mi ní one more chance. So maybe it is over for you. Okay. Mo fẹ́ fi àsìkò yìí sọ fún ọ wípé èmi náà ti jáwọ́ pátápátá. Ṣùgbọ́n mo yọ̀ǹda ẹ láyé lọ́rùn. Feel free to marry whoever you want to marry. Mo dẹ̀ promise ẹ pé mi ní threaten ẹ mọ́. I promise. How are you are free. Okay.
Má dalẹ̀ ìfẹ́, má dojú ti fẹ́. Ṣe ibi èdìdí ìmùlẹ̀ ìfẹ́. I'm wondering if you could live the life I want in you. So our love can live forever without this bloody honeymoon. Mm. Our love can live forever. Ọmọge, ayé gbà jẹ́jẹ́, rọra ṣe o. Alágẹmọ tó rọra rìn ló ń kú. Ká tó sọ pé ọ̀pọ̀lọ́ tó ń gbéra rẹ̀ ṣọlẹ̀. Jẹ́ kí ìfẹ́ wa dùn, jẹ́ kí ìfẹ́ wa tòrò, jẹ́ kí ìfẹ́ wa.
Ṣé bí mo ṣe máa máa wò wá lélẹ́yìí báyìí nsìn? Everything is not just working for me. Yet, it is always about Yemi. Ibiṣẹ́ Yemi. Party Yemi. Ẹni tó lórí ò mà ní fìlà o. Kí mo máa ṣe o? Kò lè máa lọ báyìí ṣá. Kò lè máa lọ báyìí.
Lọ́ládé.
Yes, sis. Yes.
Gold mi dà? Where is my gold?
Your gold? I don't know.
A máa sọ òyìnbó nìyẹn bí pàwọ́ tó kù lọ sí school.
I don't know. Check your bag. I don't know.
You're telling me to check my bag. Gold mi dà? Mo kó gold síbí by a whole set. Ibo ni gold mi wà jọ?
I don't know. Check. Where did you drop the gold? Check now.
A whole set, a whole set ni mo kó síbẹ̀ yẹn. Ibo ló wà?
I don't know. It's not with me. I did not touch anything.
Wá, not because you are my sister now. Mi ò lè torí pé o jábúrò mi kò máa kó mi ní nǹkan. Kí ló dé? Tí ó bá wọ̀ kó padà sí school ẹ̀.
It's not I'm serious. It's not with me. Check now. Where did you drop it? Just, I don't know. It's not with me. Just check everywhere. I don't know.
You are telling me to check. Lẹ́yìn tí mo ti check, èmi ló ni mo fẹ́ check jọ. Where is my gold jàre? See, mi ò lè torí pé o jábúrò mi kò máa kó mi ní nǹkan o. O lè máa kó mi ní nǹkan o.
Ah, if the work kò máa padà sí school ẹ̀, kí ló dé? Dandan ni wọ́n ṣe mi bá yàn ṣe weekend ni, tó wá ṣe weekend lọ́dọ̀ mi ni kò wá máa.
I'm not the only one staying in this house now. Ask Sister Yinka.
What's that supposed to mean? Kí n béèrè lọ́wọ́ Yinka. I should ask Yinka. What's that supposed to mean? Ah, ṣo mọ bí tèmi àti Yinka ti. See, mo trust Yinka jù ẹ lọ. I trust Yinka more than you. You are my sister, but I trust Yinka more than you. Ṣo mọ bí tèmi àti Yinka ti ń bá bọ̀ ni? Wá, olùwà torí kó jábúrò mi kò máa kó mi ní nǹkan.
Just ask her now. I don't know.
Olùwà kó ló lọ ask school. Don't let me slap your face o. Ask school. Before I come back from where I'm going to, leave my gold and go back to your school. See, I don't have time for this nonsense o. It what? Padà sí school ẹ̀. Ọ̀bí kò padà lọ sọ́dọ̀ àwọn mọ́mí àti dáàdì. Kí ló dé? Just because you are my sister, torí kò ti jábúrò mi lọ́wọ́ máa kọ́ ẹrù mi.
Seriously, I did not touch your gold. Check, check.
Padà sí school ẹ̀, padà sí school ẹ̀, má máa kó mi lẹ́rù, máa kó mi lẹ́rù nìyẹn. Wá máa kó mi lẹ́rù torí kò ti jábúrò mi. Padà sí school ẹ̀.
Bóyá lọ nìyẹn o.
Wo ọ̀rẹ́, mo ti ṣe tán, mo fẹ́ máa lọ.
Ah, wà ó tiẹ̀ ti try nù. Mo try gan látara mo ṣe ẹnu wàhálà.
Má dàgbà nǹkan tí mo sọ fún ẹ. O ò rẹ̀ wá sí mi náà.
Ọ̀gbẹ́ni ṣàlejò ni wọ́n ni. Àwọn ọmọ fẹ́ sùn, mo rí kójú mi ti pa ẹ.
O ò ní já jáde, ò ní jáde.
Later, later máa jáde.
Ẹ ìwọ ló mọ̀, òkè.
Ẹ sinmi. All right now, one love. Ọwọ́ àti géètì yẹn o.
Okay.
Ah! Oh boy.
Kẹ́nìdà. Kẹ́nìdà.
Èmi báwo ni? Kẹ́ni. Kí ló tójú ẹ̀ fi le pé?
Àní Kẹ́nìdà jọ.
Ó rẹ̀ ní sùúrù kẹ́ṣẹ́ mi ní Kẹ́ni ni. Kẹ́ni wà nílé ọ̀fọ̀.
Gunshot! Gunshot! Number 23, Ayelabowo Street. Ẹ tètè máa bọ̀, ẹ tètè máa bọ̀.
Hello? Hello? Where? Níbo? Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n. Níbo? Calm down, calm down. Uh-huh. Number 23. Yes. Ayelabowo. Okay. Okay, no problem. I'll be there. I'll be there. Just wait for me. I will come in. I'm coming, I'm coming.
Kẹ́nìdà. Kẹ́nìdà. Owó jẹ báyìí mi jẹ́ ní ọwọ́ pẹ̀lú bí mo ṣe bẹ̀ tó. Owó jẹ báyìí mi jẹ́ pẹ̀lú mo ṣe bẹ̀ tó. A kò sẹ́ńtà kí n má bà Kẹ́nì nílé lẹ́yìn. Kẹ́nìdà.
Kí ló ṣẹlẹ̀? Yẹmi. Kí ló ṣẹlẹ̀? Kí ló fà yìí? Kí ló fi ìbọn ṣe? Kí ló ìbọn ṣe lọ́wọ́ ẹ? Kí ló dé?
Táíwò kọ́ lélẹ̀. Táíwò ní ṣá. Káì, kí ni mo dé pé o? Táíwò. Kí ni mo dẹ̀ pé? Kí ni mo dẹ̀ pé? Kí ni bọ̀bọ́ ìrìn sí báyìí? Táíwò ní, Táíwò ní, Táíwò ní, Táíwò. Kẹ́nì! Kẹ́nì má sá o! Má sá!
Fẹ́ sá lèmi máa pa ẹ́ pẹ̀lú bí mo ṣe bẹ́ẹ̀ tó. Èmi mo máa pa ẹ́ lẹ́nìí, kò síbi tó fẹ́ lọ. Kenny, ṣó tán àbí ò tán ẹ? Pẹ̀lú gbogbo akọ ẹ bí mo ṣe bẹ́ẹ̀ tó. Ọ̀gá. Pẹ̀lú bí mo ṣe bẹ́ẹ̀ tó. Pẹ̀lú bí mo ṣe bẹ́ẹ̀ tó. Tó bá tún ayé wa ò ní bá mi dánrọ́ ẹ̀ wò mọ́. Mo sọ fún ẹ pé mi gan dúró. Ó ní ìranù òṣì.
Ah, Inspector. Inspector Gbadé.
Yeah.
Ta ló dánrọ́ ilé wò? Who is this culprit?
I don't even know. I don't know. I can't just imagine. I can't just imagine. See bloodshed. See bloodshed everywhere. I don't even know. Omo Kuti. Check him along. Check him along. See bloodshed everywhere. Come on, let's go. Let's go. Let's go. Let's go.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, wàhálà wà, wàhálà wà o, wàhálà wà o, wàhálà wà o, wàhálà wà o, wàhálà wà.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Yẹmí, sọ̀rọ̀.
Mo nǹkan tó ṣẹlẹ̀ sórí wàhálà wà o. Yínká, wàhálà wà o.
Yẹmí, what's wrong with you?
Ó mọ nǹkan sórí after reception, after gbogbo wedding, after gbogbo ẹ̀ta wà nílé.
Kí ló ṣẹlẹ̀?
Kúnlé kàn pè mí, ó mọ, ó kàn pè mí, mo wà nínú kitchen. Yínká, wàhálà wà o, wàhálà wà o, wàhálà wà o.
Sọ̀rọ̀. Kí ni?
Oh, Kenny ti send the nude pictures yẹn sí Kúnlé o. Kenny send ẹ̀ sí Kúnlé o.
So Kúnlé ti rí new pictures yẹn? Oh my God. A ti bínú gan o.
Yínká, wàhálà wà o, wàhálà wà o.
Ah. So Kúnlé ń bínú báyìí.
Ṣé ìyẹn tiẹ̀ kọ́ ni problem?
Ah.
Ìyẹn kọ́ ni problem. Ìgò champagne tí mò ń ṣí, mò ń ṣàyà tí ó fún un. Champagne. Ó mo ṣèṣì lámọ́ lórí ṣá.
Yẹmí pa mí. You did what?
Ó dà ìbò ṣì máa mí. Mi ò wá ṣọ̀.
Ah.
Ó dà ìbò ṣì máa mí.
Ah.
Bóyá ó mí lọ́wọ́ mi ò tiẹ̀ mọ̀. Mo kàn ṣáà kúrò lé. Mo kúrò lé.
Kí ló dé tó wá kí ni mo kí ló dé tó là ń kó mọ́mọ́ lọ́wọ́?
Pàpàpàpà tó náà bá mi bọ̀ tó kò tiẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀.
Ah.
Kò tiẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ ní mo jẹ́ mo ṣe kúrò lé.
Mo ló ti wá bọ̀ báyìí sí.
Ọ̀dọ̀ àwọn Kenny mo lọ.
Ẹ ẹ ẹ kí ló tún ṣẹlẹ̀?
Ọ̀dọ̀ àwọn Kenny mo lọ. Mo ti pa Kenny. Má pariwo, má pariwo, Yínká, má pariwo náà. Má pariwo.
Wọ́n kúrò. Ta ló bẹ débi? Wọ́n sáré lọ débi.
Kò sí ọ̀kan tó bá mi dé.
Ah, Yẹmí, ó tún pa kẹ́. Ah, ah, ẹ
Kenny kọ̀kọ́. Mi ò wọ̀n pé Táyé ló wà ní pálọ̀ tí mo wọlé. Mo ṣàṣìṣe Táyé ń bọ̀ kí n parí Kenny.
ẹ ah. Irọ́.
Má pariwo, ó dẹ̀ pé Táyé ni.
Ah,
Kí la máa ṣe báyìí? Kí la máa ṣe báyìí?
irọ́, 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 irọ́. Ọ̀rọ̀ kí la máa ṣe kọ́ leléyìí o? Kí ló máa ṣe leléyìí o? Kí ló máa ṣe leléyìí? Personal matter leléyìí báyìí.
Nǹkan.
Ok, o mọ̀ ṣe, mo ṣe, sórí bó ṣe wà yìí, I am very sure àwọn ọlọ́pàá wọ́n ti máa wá ẹ káàkiri.
Yé!
Wo ṣe sùúrù, ṣoṣo àpò kò sẹ́ni tó tẹ̀lé rí bí báyìí. Good.
Ó dàbẹ̀.
Ok, o mọ̀ tó ṣe ń sìn. I think you need to leave town. Yes.
Ibo ni mo máa lọ, Yínká?
Ah!
Ibo ni mo máa lọ?
Ibi tó bá wọn epo lọ, o bá lọ Kafanchan àbí kó tọnu kò wábì kan gbà wo wá mọ́tò 10, 15, 20 hours drive. Just go. As wo má jẹ́ tán ẹ o. Tó bá wá ẹ débi, màá sọ pé mi ò rí ẹ. You know I will always cover you up, but you have to leave town.
Fóònù mi dà?
Fóònù, ṣo mú fóònù wọ?
Fóònù mi. Ẹ mo mú wálé.
Fóònù ẹ, ṣo mú fóònù débi ni?
Ẹ fóònù mi dà? Ẹ mo mú fóònù mi débi.
Fóònù tèmi gan. Ok, jẹ́ kí n mú fóònù mi kí n bẹ́ẹ̀ fi pè. Ok, jẹ́ kí n get fóònù mi bóyá ń bọ̀.
Ta ló ní fóònù tó wà lẹ́yìn bí? Fóònù tó wà lẹ́yìn bí, ta ló ní? Yínká, lọ mú fóònù ẹ wá kí fi dáhùn nọ́mbà mi. Ṣàfẹ́lẹ̀ náà dá ilẹ̀. Yínká dá wọn. Yínká. Ṣe ring. Wọ́n ti ring. Wọ́n ti ring. Ẹ gbà mí.
Send yẹn. Ah, ẹ gbà mí. Ah, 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 kòkòrò tó ń jẹ̀fọ́ ara ẹ̀fọ́ mi ló wà. Ah, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. Bèbí ti báyé mi jẹ́ ṣá. Bèbí báyé mi jẹ́. Ah, bèbí báyé mi jẹ́, bèbí báyé mi jẹ́.
Bóyá tó ti rí gbà, bóyá jẹ́ ká fi lè.
Ah, olórí burúkú ni wọ́n bèbí ṣá. Kí ni mo ṣe fún ẹ? Yínká, kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ? Ìwọ ló send pictures yẹn sí Kúnlé. Kí ni mo ṣe fún ẹ?
Yẹmi, calm down, sorry. Jẹ́ kí n explain.
Explain what?
See, on a more serious note.
Ìwọ sọ fún mi pé fóònù ọ̀rẹ́ ẹ̀ ni. Fóònù nọ́mbà tó send nude pictures sí Kúnlé kọ́ ni.
I'm sorry.
You're sorry.
I mean, mo mean pé
Ó bà wedding mi jẹ́, you're sorry. I'm sorry wo. Ọ̀rọ̀ obìnrin ni mò ń bá ẹ ṣe àbí? Ṣé ọ̀rọ̀ bí eré ni mò ń bá ẹ ṣe? Eré kọ́ ni mò ń bá ẹ ṣe.
It wasn't intentional.
You destroyed my life. You destroyed my marriage all in one day. Ọ̀rọ̀ obìnrin ni mò ń bá ẹ ṣe àbí? Ah!
Yemi. Ah, no, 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 no.
Kí ni mo ṣe fún ẹ?
Yemi, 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 no, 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 no.
You were my friend.
Ah, ah, see, see, see. Let me explain.
My sister.
Let me explain. See, I didn't mean to. See, ṣe sùúrù, ṣe sùúrù. It wasn't intentional. I was just.
Ó dé bá mi kẹ́dùn ara mi. Kí ni mo ṣe fún ẹ, Yínká? Kí ni mo ṣe fún ẹ?
I was just being jealous.
Kí ni mo ṣe fún ẹ, Yínká? You were my friend. You were my sister. You're sorry.
See, no, just go tired of everything. Like everything kept working for you. Oh, did I be?
Ṣé mi lọ́lọ́run ni? Yínká, ṣé mi lọ́lọ́run ni?
See, I admit I was just being jealous. Sorry, mú kí ní kúrò.
Ọ̀dàlẹ̀ ni ẹ́.
I agree.
Yínká.
Like everything is not working out for me. It's all about you all the time. I see, Yemi, please, just put this thing down, please. Let's talk about.
Ah, Yínká, ọ̀dàlẹ̀ ni ẹ́.
Yemi, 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 no, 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 Yemi, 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 Yemi.
Bébí, ó lè bá yẹn jẹ́ ṣá. Kí ni mo ṣe fún ẹ?
Oh!